Kí ló máa ń ṣe ẹ́ gan-an? These days mi ò understand ẹ.
Kí ló mí báyìí? Kí ló máa ń ṣe mí? Ìwọ yìí inú kan náà ni. Gbogbo girls tó bá ń lọ nínú campus, gbogbo wọn ló máa máa wò láti orí wọn títí dé ìkànnì ẹsẹ̀ wọn. Kí ló dé? Àwítán ó wá ní kí ló ń ṣe mí? Kí ni ò ní ṣe mí?
Sórí Fúnkẹ́, mo fẹ́ kí nǹkan yí ẹ o, pé àwọn ọmọ tó ń sọ yẹn, ó máa wù mí, èmi náà á wò wọ́n, but sórí bí àwọn ọmọ yẹn bí wọ́n ṣe jẹ́, o ò lè expect mi kí n love wọn bí mo ṣe love ẹ.
Ó dáná, kí ló ń ṣe pẹ̀lú lady tí mo rí ẹ̀kọ́ kí mo jọ rí yín?
Mo ti mọ̀ náà wípé ọmọ yẹn ló ń ṣe ẹ́. Ó ṣàmọ̀ pa ẹ̀ṣẹ̀ parí exam wa, and ọmọ yẹn ń bi mí wípé kí n kọ̀ put òun through fún exams tá a ṣẹ̀ ṣe tán sí. Ó tọ̀nà, kò sí nǹkan kan báyìí láàrin èmi àti ọmọ yẹn.
Ẹnu òkú lọ́hùn ṣẹ̀jẹ̀ nínú ẹnu ẹ báyìí. Ṣé o ti rí pé irọ́ ló ń pa? Ṣé o ti rí pé ó ń parọ́ ń sìn?
What's up?
Babe. Ah, báwo?
Ojú ẹ̀
Ah, báwo ni?
Ọwọ́ mi ló jẹ́ ń kí ẹ.
Yeah. All right, get take care.
All right.
Títí mú wọn.
Máa ń ṣe ẹ́.
Tó lè jáwọ́.
Hey!
Eh, no wahala.
Ó ti lù jó.
Wọ́n ló mọ̀jọ́ nílẹ̀. Ṣáṣàdé lọ́la. Sister, sister.
Káàsán. Àtẹ̀kọ́ ni mo ti ń pè yín bẹ́ẹ̀. Ẹ má bínú, mo ti ń pè yín látẹ̀kùn. Ẹ gbọ́, but thank God pé tẹ̀lé tá gbọ́. Bí mo ṣe rí yín tẹ̀ ń lọ yẹn, mo ní problem ni, mo dẹ̀ ní pé kí n explain fún yín bóyá ẹ lè assist mi.
Irú problem o?
Kí ni? Ẹ ṣe. Ibi tó bá mi get lé sí nígbà tí mo wọnú campus, ibẹ̀ yẹn ò dá, ó ń jò. So mo wá ń wo ibi tí mo lè fi ara sí kan tó bá mi ṣe bẹ̀ yẹn tán. Bí mo dẹ̀ ṣe rí yín, mo mọ̀ pé ẹ lè assist mi. Torí ẹ̀ ni mo ṣe wá bá yín.
No, tí mo bá gbọ́ eré dáadáa, ó mí ìkú fẹ́ máa stay pẹ̀lú wa.
No, for the meantime ni.
Ẹ no, ó fẹ́ máa gbé pẹ̀lú wa náà ni, whether for the meantime or not. Wọ́n a lè gbà ẹ́ sí ọ̀dọ̀ wa because irú ẹ̀kọ́ là wà ní hostel wa. Take it.
Ah, má ṣe báyẹn sọ̀rọ̀ now, you don't talk like that. Wo, kò sí problem, kò sí nǹkan tó bad níbẹ̀, ojú ló ń rojú ṣàánú. Olúwa dẹ̀ ló nílẹ̀ àti ẹ̀kún ẹ̀. But nǹkan tó kàn máa ń ṣe mí ni pé àwọn ladies tó bá di pọ́n náà fẹ́ máa squat lọ́dọ̀ èèyàn, tó bá ti dé ọ̀dọ̀ ẹ̀ tán, wọn ò ní fọwọ́ síbi tọ́wọ́ ń gbé. Ó di pé bóyá kéèyàn bọ́ bàtà kán kó bàtà ẹ̀ wọ̀, kán ní àwọn sáré ya ni, kán wọ aṣọ èèyàn kán ya. Tó bá ti yà lẹ́yìn, tó bá ti lè dúró síbi tí a bá fi ẹ́ sí, kò sí problem, ó free, ṣùgbọ́n.
Alright, ẹ ṣé gan.
Ṣe bó tọpẹ́. Alright, ṣe bí o mọ hostel wa?
Bẹ́ẹ̀ni.
Alright, tó bá ti ready.
Thank you. Ẹ ṣé.
Tó bá ti jáwọ́ ló máa complain pé nǹkan ṣe kí ní òde ráyè mi ráyè jọ.
Ilé ayé yìí ò lè tó yẹn náà. Kí ló
Ìyàwó túmíyàn tẹ́yìn mọ́, túmíyàn tẹ́yìn mọ́ jẹ́jẹ́. Ọkọ̀ tó rìn, ọkọ̀ tó rìn dèrò.
Ó ṣẹ̀mí o.
Èyí tí ò rìn tí ara ẹ̀ bá táyé ẹ̀ bàjẹ́ nu bóòní tí ò sí.
Ọkùnrin ò ṣẹ̀mí o.
Lọ́nà wo?
Ó dé bá ṣe ìyàwó mi, ó dé bàjẹ́, ó dé bá gbẹ, ó bàjẹ́ ní àwọn ẹ̀yàn bẹ́ẹ̀ wọn náà wò náà wò gbé fún kó orí kó tó yà.
Tìyàwó méjì àjẹbó, kí ni máa ń ṣe ọba yìí? Ṣé bọ́ọ̀ lèmi àti ẹ tí má tiẹ̀ wá ṣiṣẹ́ fún ìyàwó rẹ tó bá kú díẹ̀ káàtó sọ yẹ kí wọ́n tún mọ̀ tẹ̀lé lẹ́yìn wa ọwọ́ à ń tún gbé bọ́ọ̀lù lẹ́yìn ọwọ́ ẹ̀ ṣe lójú tì báyìí lásán dà léwo léwo.
Ẹ tó fẹ́ gbogbo iná ni.
Wọ jẹ́ ń wọ aṣọ tó ní wọ̀ dá.
Gbé fún, gbé fún.
Aṣọ tí mo kó sẹ́sí lọ́rùn tí mo jẹ́ kó wò ó dùn tí wọ́n wá ní ọ̀dà ẹ̀ ẹ tẹ́ máa ń ṣe báyìí ẹ bẹ́ wù tẹ̀ kí ló ṣe ìró ní ọ̀dà ní àbẹ́ ẹ̀ wù.
Ṣé òwò kó tó rán ni?
Ní sùúrù.
Ó náà wá kí ló ṣe, kí ló ṣẹlẹ̀ sí? Kí ló?
Ẹgbẹ́ yẹn ó fún mi apá ẹ̀ méjèèjì báyìí, ó jù mí lọ.
Ẹgbẹ́ ha, ẹgbẹ́ ha yín.
Ọwọ́ tún kù.
Mo sì mú ẹyin jọ́dẹ̀ wá.
Ṣé tẹ̀bà wọn mi ẹ ránṣọ fún mi?
Aṣọ yìí mo ti wọ̀nyí ti pẹ́, ti sanra sí i. Ṣé bẹ́ẹ̀ gbẹ́ náà ni àbẹ́ àgbẹ̀ jòdì náà kọ́ ni? Ṣé náà kọ́ ni? Ẹ ti sanra sí nù. Nígbà yẹ pé àbí mọ́sá wọ̀nyí àbí wọ̀nyí ni.
Àwọn apá abẹ.
Tẹ́ẹ̀bà wọn mi ṣe lè ránṣọ fún mi.
Wọ́n máa bá wọn.
Ìyàwó ọ̀rẹ́ mi ni kí n sí ọba ọkọ̀ tó.
Ìjọ lọ.
Ṣé tẹ́ẹ̀bà wọn mi tẹ́lẹ̀ ṣe lè ránṣọ fún mi ni?
O ti ń sọ̀rọ̀ báyìí, ìyàwó ẹ tóbi sí i. Njọ́ tó njọ́ wá báyìí kọ́ lórí. Èmi mọ̀ wọ́n gbà náà, mo sì mọ sáìsì ẹ̀.
Wọ́n ló bá ń bọ̀.
Ṣé apá náà tó ń gùn sí ni? Apá náà tó ń gùn sí. Apá yẹn ti gùn sí nù o. Báyìí pé aṣọ yìí náà apá ẹ̀ ó tún ó fún àbọ̀balẹ̀ jù. Ọ̀ọ̀ ọ̀ọ̀ ọ̀ọ̀, orí ẹ̀ bàjẹ́ nìyí. Kí ni ṣe ọba ọ̀rẹ́ mi? Sọ́mọ̀ pápá ìyàwó rẹ̀ ti gùn sí ni, kí ló ń fún jẹ?
Bí mo bọ̀ ọkọ mi. Owó ń bọ̀. Wo okùnù. Ìjọba fọlọ́n bẹ̀ tètè bá ń aṣọ yẹn kíákíá.
2021 yìí báyìí kọ́ lọ́wọ́ àtẹ́lẹ̀ tẹ́lẹ̀. Apá ẹ̀ gùn sí ni. Ìbọn yìí pé mo kó sẹ́sì. Ẹ wo àyà mi, má bínú. Ẹ wá gbàgbọ́ àárọ̀ rẹ̀. Ṣùgbọ́n ó lè dọ̀la o, torí sọ́wọ́n pé mo kó sẹ́sìn. Mo kó sẹ́sìn o, n tó ẹ̀ tún ṣe iṣẹ́ mi sí gbogbo bíi o. Ẹ jọ mọ́ lọ, jọ mọ́ lọ.
Okùnù. Okùnù. Fọlọ́n bẹ̀. Bá ń tún aṣọ ìṣe dáadáa. Bá ń tún aṣọ ìṣe dáadáa.
Ìwọ mọ̀ sí ìyọnu, mọ̀ sí ìyọnu. Má bínú lọ.
Nírọ̀lẹ́ àbí.
Ẹ ó lè dọ̀la o, torí mo kò sẹ́sìn padà o. Ó lè dọ̀la o. Kí èyí ẹ̀ wá gbà mí. Ayé ọkọ̀ tó ní ìmọ̀ ti bàjẹ́ kẹ̀. Ó tún wá ń gbéyàwó rẹ̀ bọ̀ létí lọ. Ẹ òun rà rùn. Ṣé bá gbà ẹ ṣe ń jò ìta owó tó wá nù? Apá tó ti gùn sí. Tí wọ́n bá tó ń kọ́ra mọ́ fún ló jẹ. Wọ́n máa jẹ́ jẹkújẹ wáyà nǹkan kíkan ní jẹ́ fún wa. Wọ́n máa jọ̀gẹ̀dẹ̀ dúdú máa jẹ́ kélékì. Tó yà ní òní tóbi.
Hi, sure, okay.
Well, okay. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, ìjẹ́ ṣé o mọ ibi tí Tìmílẹ́yìn wà nínú ọgbà? Because mo ti ń wá káàkiri.
Tìmílẹ́yìn o. Níbo ni mo ti ń rí nínú campus yìí o? Ah, ok, ó dà pé òun ló jókòó sọ́hun yẹn. Òun náà ni ṣá, òun ni.
Ok, ibẹ̀ yẹn. Ok, o ṣé gan gidi gan.
Ṣé kò sí problem ṣá?
No, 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 kò sí wàhálà. O ṣé. Take care. Eh? Take care of yourself.
Ó ní wà tó ń lọ lọ́wọ́ láti wá fún mi ọ̀dẹ̀ wá lọ́lẹ̀ irú ìwà wo nìyẹn?
Just imagine, hear me well. Ó máa fi mí sílẹ̀ sórí ìjókòó, ó lọ gbá obìnrin mi. So what else? Then I have to work out on the party. Ó yẹ kí n kó party yẹn. And moreover, tí n bá sọ fún ẹ, plan work ni o, èmi àti bọ̀bọ́ yẹn àjọ lẹ́nìtẹ̀. Believe me, àjọ lẹ́nìtẹ̀. But cutlery ṣe fún mi yẹn, ó dùn mí, ó dùn ẹlẹ́dàá mi. Ká ní nǹkan mi wà tí mo lè ṣe fún mi tó tún máa dùn jù bẹ́ẹ̀ lọ, I will do it.
Kò believe wípé òun ṣeré ni o, àti wípé Larry ti fẹ́ tọmọ ìdí ẹ pa sọ́nà ọ̀nà ilé mi.
Gbàgbé everything about Larry. Larry àbí whatever, say another thing. That's ọkọ tó máa yẹn.
Okay. Nǹkan tí mi fẹ́ sọ fún ẹ ni pé fún ní second chance, jọ ṣu ti gbọ́.
No second chance. My friend, stop.
Ẹ jẹ́ 1202 wo. Mi ò mọ nǹkan tó kọ́ wa yẹn, kò tẹ̀ yé mi rárá bóyá òun àti
Máa ẹ̀ ó fi gbogbo ẹ̀kẹ́ falà báyìí ọ̀rẹ́ òkè yé mi torí ẹ̀kẹ́ báyìí mo máa fojú ṣọ́.
Hello. Please, Tìmílẹ́yìn, can I talk to you for some minutes?
Èyí mò ń bọ̀ bá a mọ dání.
Tìmílẹ́yìn, ṣé o ò bínú pé mo disturb ẹ?
Ó tọ̀.
Sorry, actually mo ti máa ń rẹ́nu campus yìí tipẹ́tipẹ́ pẹ̀lú àwọn friends ẹ, you know, this, that. So mo wá ń wò wípé mo like ẹ, you understand? But mi ò ní liver yẹn láti lè wá bá ẹ. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún mi ní liver yẹn lénìí láti lè wá confront ẹ. You know, see, mo like ẹ, mo fẹ́ ká máa date.
Adé.
Ó ní mo fẹ́ ká wà papọ̀, ká máa date.
Kémi àti ẹ máa date? Jọ nítorí Ọlọ́run. Number one, èmi àti òjọ sí ní level, and again, òun ṣe type mi, so èmi àti ò lè jọ ní anything pọ̀.
But Ṣé ẹ̀ṣẹ̀ wà ń bẹ̀ kí n rí nǹkan tí mo like, kí n dẹ̀ try láti pour mind mi fún baby yẹn? Ṣé ẹ̀ṣẹ̀ wà ń bẹ̀?
Ṣó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀? Kò sí nǹkan tó bad ńbẹ̀ o. Nǹkan èèyàn kan tó kàn bad ńbẹ̀ ni pé irùngbọ̀n tó kó sí ẹnu bíi ti Jesus Christ yẹn, òun nìkan ló bad ńbẹ̀.
Tìmílẹ́yìn.
Bó fi mí lẹ̀ jàre. Má dá lóhùn, ìdí ọ̀tá ó lóun fẹ́ fẹ́.
Ẹ ṣé nítorí pé fẹ́fẹ́ náà ló wà tó tó bẹ́ẹ̀?
Wo, mi tiẹ̀ wà interested beside, kò ṣe, it's not my type.
Ọ̀rẹ́ mi, you have to change your ways, change your ways, change your skin, change your style. Kí ṣe gbogbo ọkùnrin tó bá bẹ̀ ló máa ń láti gbó. Eléyìí ó lóun fẹ́fẹ́ wà tó tó ó lóun fẹ́fẹ́. Tó bá jẹ́ ọlọ́mọ yìí kò fọkọ ṣàlẹ̀ o. Yeah, ọlọ́mọ yìí kò fọkọ ṣàlẹ̀.
Wo, jẹ́ǹdẹ́ lóhùn fún ọ̀tọ̀ sọ̀rọ̀ sórí. Number one, bọ̀bọ́ yẹn ò ṣe kò ṣe type mi. And again, mo ní dream guy tó yẹ pé mo mọ̀ pọ́jọ́ kan mo máa pàdé ẹ̀, ó sure fún mi pé mo máa pàdé ẹ̀. So ìkejì pé kinní kan yẹn, mo mọ department ẹ̀, máa mú ẹ lọ bá.
No, mi sọ fẹ́ pé mo need the bọ̀bọ̀ yẹn, but just change your ways. Mo advice ẹ̀ and I don't need it.
Thank
Wọ́n ṣe ń lè ṣe pé nípa àwọn owó táwọn wà kí la fẹ́ ṣe sí.
Ẹ dáàjọ ṣe sí àjọmọ náà ni o. Olórí bẹ́ẹ̀ mi gan ṣe ró mu oró yìí tọ́fẹ́ kọ́ kò àti pa àti kò sí nǹkan lọ́wọ́ mi. Ìwọ náà bó tiẹ̀ ló gbìyànjú ọba àwọn owó díẹ̀ náà ni. Ẹ̀yin òbí bẹ̀rẹ̀ o, ẹ̀yin òbí bẹ̀rẹ̀ yóò dà lé láyà nù, yóò kó gbogbo ẹ̀ lé àjọ bí ni o. Ló ní dájú tòmí lẹ́yìn kí lè fẹ́ ṣe sí báyẹn wá nǹkan ṣe sí. Wọ́n bá sì ti kọ́ parí ilé ìwé náà nìsín tí ń ṣiṣẹ́ tí ń gbowó oṣù tí ń wálé, yàrá rẹ̀ ní ọmọ wọ̀ lọ, ẹ̀yin ní ọmọ fún lówó, ẹ̀yin àmọ́ bọ́ta pẹ́pẹ́ fúrú. Ẹ̀yin dáàdi ìdìmú lẹ́yìn ọmọ yìí ní òun òrò gbà o, iṣẹ́ wọn lọ déédéé, oṣù ti gbá tiẹ̀. Ẹ̀yin tó àjọ kó ẹsẹ̀ sí náà ni àjọ kẹsẹ̀ sí ni n tó ṣẹlẹ̀ sí ní sẹ pé ah, ọ̀nà wo la fẹ́ gbà báyìí o? Ah, owó ìmọ̀ ọmọ àdá lágara o. Ebi wọn gan lọ́ba ń dọ́gba kan dò ní kí ló tó bá ń wọ́gbọ́n kó gbogbo dúró báyìí.
Èyí tí mo máa ń rà ní oṣù tó kọjá, owó àjọ tí mo dá, ṣé ẹkún fún mi padà ni? Ṣé mi ẹgbàá náà mi ẹkún fún mi padà? Inú àwọn kó fún mi ní oṣù tó ń bọ̀, ṣé o tó wá fún mi?
Ṣe ni gbogbo mo ṣe gbà lọ́rẹ̀ ọkàn mi náà ń fọkàn sí pé mo gba ọmọ jowó kan, mo jẹ́ olówó kan yìí tí rí ni máa lè rí kí n mọ̀ fún ọ. Ah, mi bá fún ọ ní rí mi gbà ẹ kí la wá fẹ́ ṣe báyìí? Ìgbọ́ gan-an tó jẹ́ kínní, kí ló rò pa lè ṣe sọ̀rọ̀ rẹ̀?
Ẹ wo daddy, ọ̀rọ̀ tèmi kàn fẹ́ sọ ni wípé wàhálà ọdún 4 lélẹ́yìí o, ẹ bá mi wá owó yẹn o, ẹ̀hẹ́n, ẹ wá o, ìsìn ni mo ní ìdẹ́jú o.
Ọmọ ẹni náà táì ọ sọ̀rọ̀ gidi. Ah, kí la wá fẹ́ ṣe sọ̀rọ̀ yìí báyìí o? Ẹ wò ó, ọlọ́mọdé àṣìṣe ká tún fẹsẹ̀ dànù. Owó tá a fi ṣe báyìí náà ni ká fi jèrè, owó tá a fi ṣe kù sí ni ká fi gbọ́n omi ọbẹ̀ mu. Yóò lè mọ ìwọ báyìí náà tó tọ́ lẹ́yìn ọdún 4 kí gbogbo wa rí bó ti lóhùn ó rì á wá nǹkan ṣe sí náà ni. Bọ́lá rẹ bá domi yàrá wọn gbọ̀n jáde. Èmi àti ọjọ́ débi kan, àjọ débi kan.
Ọmọ fún yín lọ́wọ́ mẹ́rin.
Àwọn sọ bẹ́ẹ̀ fún ọ o, o sì ní sẹ́ wọ́n fún lówó, mo kó sọ̀rọ̀ ni àṣẹ sùúrù àdẹ́dẹ́ mi là ọ́, kí ló dé? Bí bá débẹ̀ tí ọba gbá mọ́ nǹkan, kí ni kí n máa wí fún? Fọkànbalẹ̀, jẹ́ ká gbọ́kàn lọ́lọ́run, jẹ́ àtọ́ èmi àti àtàwà kàlítù. Ọlọ́run tó à, Ọlọ́run tó à.
Daddy, mummy, kí ni kí wá sí, kí ni kí bá yín ṣe?
Ìyá rẹ̀ jẹun bí mi mú ọmọ ẹbẹ̀ díẹ̀ kó bá mú búrẹ́dì tí mo jẹ kù kó bá ń fi sí. Ìyá rẹ̀ jẹun.
Mọ́mí o.
Ẹ máa jẹun.
Máa jẹun.
Wọ́n sì bẹ̀rẹ̀ náwó láìpẹ́. Àṣírí ọ̀wà ní tú o, àṣírí ẹ̀kọ́ ètò ojú ewé o, bó sì wá gbà mí tó gbé mi débi ìmọ̀ wọ́n là fìlà dá, wọ́n là fìlà.
Tèmiládé. Tèmi.
Yes, Daddy.
Wá.
Sir.
Kí ni nǹkan tó wá ṣe lé?
Kò yé mi, Daddy.
Kí ni nǹkan tó wá ṣe bó ti wá?
Mo wá gba school fees mi.
Ṣé wọ́n tún fún ẹ?
Bẹ́ẹ̀ ni, ẹ ti fún mi.
Wọlé. Owó tó yẹ kó mo fún òun yẹn tó bá ti tó wá, mo lọ yáwó èlé ni o. Mi ò rówó fún tẹ́tẹ́lẹ̀, mo wá lọ yá owó káàkiri káàkiri, mo ní kí ni kí wá ṣe? Òkú nù jọ, mo fi Ọlọ́run lẹ́dàá bẹ̀ ẹ́. Kò sí kankan báyìí lọ́wọ́ mi rárá rárá rárá.
Ẹ̀yin wo mo wà jẹ́ mọ̀jà àrò bẹ́ẹ̀, mọ̀jà àrò bẹ́ẹ̀. Ìwọ̀n ní gbogbo owó ọmọ yẹn ni kò fún èmi. Kàrà bá mú díẹ̀ bó ṣe làjì lórí fún mi, kó o sì mú gbogbo ti ọmọ rẹ kó o sì ti tẹ́mi lẹ́ẹ̀kan náà.
Tí n bá wá ti arówó sàjọ ń wà fún ọ lówó padà. Kódà bó bá ní gbé orí mọ́sìnì kan wá, mo rẹ̀ jẹ́ àti gbé wá fún ọ. Kí n gbé orí mọ́sìnì kan nínú méjì tí mo ní, tí bá sì ti rówó ń wà gbé orí mọ́sìnì padà níbi tó dé yìí. Dákun, mo bí ọ ní, dákun.
Okùn mi ò lè tàn ẹ́, mi ò lè tàn ẹ́ rárá rárá. Ó mọ tó ṣẹlẹ̀ ní ìsìn.
Ẹ ṣe máa sọ pé ẹ fẹ́ gbórí machine fún ọ, tẹ́ bá gbé fún wọn, kí ni ká kẹ́yìn ká máa fi jẹun lé? Ẹ wo, ẹ jẹ́ ká máa lọ.
Ẹgbẹ́ sọ bí ká máa lọ, ká máa fowó bì kan dandan tó kó orí bí dada. Ẹ wo, bá ń dọ̀gbọ̀n kọ́mọ tó kọ́ tẹ̀jẹ̀ níwọ̀n bá. Dákun tó lọ́dọ̀ ọkọ̀ tó ní ojú òní tí ọ.
Ẹ ṣàlàyé kan fún ẹ sí.
Ìyẹn lẹ́nu kankan ni mo gbọ́kànlé àfiwọ́.
Ọmọdé, ọ̀rọ̀ ọmọdé ló ń ṣe, ọmọdé ló ń ṣe. Òun náà ò jẹ̀bi torí ilé ìwé ẹ̀ náà ni. Nǹkan tó máa lè ṣe fún ẹ nísìnyí òkun, tó bá dé oṣù tó ń bọ̀, àbóṣù ti parí tán, oṣù tó ń bọ̀ yìí ẹ máa try.
Daddy, ẹ jẹ́ ká máa lọ. Ṣe yín náà ti gbọ́ oṣù tó ń bọ̀? Next week ni mo fẹ́ ṣe exam, wọ́n ní oṣù tó ń bọ̀. Ẹ jẹ́ máa lọ.
Ní sùúrù ọmọ àti okú kì í wá okú kì í wóru káwá rú.
Ilé àwa rú ni.
Jọ ọ̀rẹ́ mi, fún mi ní oṣù tó ń bọ̀, wàhálà máa fún ẹ lówó ẹ̀ ọdún.
Daddy, next week ni mo fẹ́ ṣe exam.
Mo ní oṣù tí ń bọ̀ ní oṣù tí ń bọ̀ nǹkan ṣe oṣù tí ń bọ̀ nígbà yẹn, oṣù tí ń bọ̀ lọ́mọdé.
Lówó lọ́wọ́ ni màá fún ẹ o.
Oṣù tí ń bọ̀ lọ́mọdé náà lọ sùn. Bọ̀.
Bẹ́ẹ̀ ayé ìbáyé mo wá.
Ẹ wá náà, babe yìí nǹkan mi ò rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Kí n ti wá.
A máa má ṣe exam, ṣé kò ní wá study fún exam ni?
Kò bá máa wà, mo fẹ́ ṣe exam, tó bá dẹ̀ ti di àdẹ̀kọ̀ òdo, má lè ṣe báyìí, òdo ojú ẹ̀dá kò sí tókè mi bẹ́ẹ̀, owó lèmi ta sí.
Ọ̀dájú abiyamọ ni ó dájú gan ṣá.
Ah, olóòdò dẹ̀ ń bọ̀ lẹ́ẹ̀kan ìṣá.
Ó jẹ́ pé wọ́n porí àparò, àparò ń jáko ni.
Kí lẹ̀ ń ṣe mi?
Bí mo ṣe ń béèrè ẹ lọ sọ pé wọ́n lórí Ọlọ́run. Ó ga ń bó ló wà lọ láti jọjọ ẹ̀.
Wo kúkú ń ṣẹjọ́ mi. Ìgbà tí mo délé, nǹkan tí mo bá ń lé ni òun ló jẹ́ kí n pẹ́. Wo, even gan tó tẹ̀ ó ti yẹ kí n tètè dé, but nǹkan tó ṣẹlẹ̀ ló fà á.
Ó ń pẹ́ kójú ẹ̀ torí bẹ̀, ó ń pẹ́ kójú ẹ̀ torí bẹ̀, kó sì tó kèmí ń bẹ̀ yẹn. Ṣe bá ní ká mú ẹ lọ sájà kó já ọdẹ ló fẹ́ já ní ẹ lẹ́ ń bẹ̀ kó wà lébùté tí tó kàn wá.
Àná ó dájú, wáì tó dájú báyìí. Wo Tìmílẹ́yìn, má wọ oríṣi tí gbọ́, agbára Ọlọ́run gbé, màá take care.
Hey, I trust you. Mo mọ̀ pa mo trust ẹ. Thank you.
Màá rí ẹ tí bá dé ilé ń jáde.
Ẹ rọra máa.
Ṣé ó kó rẹ̀ náà dájú àbí àmọ́ ti dájú ó dájú.
Bá mi ra tantalizer. Ó ṣe mí.
Tí bá rí start yẹn, wàhálà tó ó ti pa bátìrì yẹn.
Last time tí mo sọ fún yín, àmọ́ kí mo sọ fún yín kẹ́ máa start mọ́tò yìí tán, kẹ́ máa yí kanlẹ̀ tán. Tẹ́ bá ti start ẹ̀ lọ́wọ́ kan, ó yẹ kó dá yín lóhùn. Ṣé kò yí pé yí tán ṣá?
Of course, ìyẹn normal now, kò lè yí kanlẹ̀.
Mo kọjá gbọ̀n sọ. New model eléyìí náà kò dàbí àwọn old school yẹn, kò yẹ kẹ́ yí kanlẹ̀ tán náà.
So
nísìnyí alternator yìí ti bàjẹ́ báyìí, àfi tá a bá máa change ẹ̀.
Ṣẹ́gun, má sọ yẹn fún mi. Alternator ṣe máa bàjẹ́? 2 months ago ló ra alternator ẹ̀. Ṣé fake ló rà fún mi ni?
Kò yẹ pé fake. Àti pé àwọn mọ́tò kan ṣe lóde òsì ẹ̀ lè ju àwọn àtijọ́ yẹn. Àwọn àtijọ́ yẹn lè yí bó ṣe wọ́n bọ̀ àwọn ti.
Anyway, èló wà nísìn?
Àsọ̀bí tí mo rà fún customer mi kan last week kọ́ bí 12, 15K ṣá.
Ah ah, Ṣẹ́gun, 12 to 15,000. Èló ló ra ilé ní last one?
Láyé tí subsidy ó yẹ kẹ́yìn gan mọ̀, gbogbo nǹkan ti change.
Mo ti pẹ́, máa fún ẹ, máa fún ẹ. Ọmọ ìfẹ́ gbọ́ kó tún bàjẹ́ o. Ìyẹn ló lè kọ́ sọ́la.
Original ọ̀gá màá bá yín get.
Ló kú bàjẹ́ rárá.
Sister, sister.
Ẹ kí ló dé?
Kò sí problem. Ẹ bẹ́ẹ̀ ṣe ń kọjá bọ̀ yẹn, mo wá wò pé ah, Black Ebony tó ń kọjá lọ yìí bọ̀, bí mo ṣe ń pè yín, mo ṣe ń pè yín, ẹ gbọ́. Èmi náà wá tún wò wípé anyway, ẹni tẹ́gùn bá gún lẹ́sẹ̀, òun ló máa ń ṣe lákàlàkà lọ bá lábẹ́.
Ìdí nìyẹn tí mi ṣe ń sáré bọ̀ pé ah, eléyìí ò gbọ́dọ̀ lọ, eléyìí ò gbọ́dọ̀ lọ.
Ṣé kò sí?
Kò sí nǹkan kan, kí n má parọ́ fún yín, àmọ́ bí mo ṣe rí yín ní tilẹ̀ ń tọ́ Ọlọ́run ọba, ẹ wù mí, ẹ wù mí gan dọ́kàndọ́kàn mi, bíi pé in fact mo fẹ́ fi yín ṣèyàwó mi ni.
Sórí ẹ pé ṣá, ṣé epo wọ wèrè? Ṣé torí pé nítorí ẹ ló ṣe wá ń fọwọ́ gbá mi? Kí ni wọ́n bí ṣì kí ló tó wá ń yí ọ̀bà bàbí ẹni tí nǹkan sọnù lọ́wọ́ ẹ̀? Ó wà ókè o, ṣó ti gbọ́?
Kí ló dé? Kí ló le tó báyìí? Ẹ kí ló le tó báyìí? Bẹ́ẹ̀ ṣe máa ń fi ọ̀sí tó máa ń dùn mí lélẹ̀, kí ló le tó báyìí? Ẹ èmi tí máa tọ́jú ẹ ni mo wà wájú ẹ yìí. Ẹ tàbádẹ́ ń bá yín sọ́nsìn ẹ̀ ní gbọ́, ó dìgbà tẹ́ bá kó sọ́wọ́ àwọn tó jẹ́ pé wọ́n á gba ojú yín báyìí, wọ́n á gba etí yín báyìí, gbogbo ojú yín wọ́n máa fi plaster lẹ̀, á dìgbà ju bọ́lá, ìyẹn ló máa ń tẹ́ yín lọ́rùn. Ẹ kí ló dé ń ṣe báyìí? Ah ah.
Èmi náà tẹ̀ ti rí pé o máa tọ́jú mi, mo ti rí lára ẹ̀. Olórí òṣì, olórí wèrè.
Kí ni nǹkan náà? Kí ni? Ah, àwọn ìyá aláya yín gan oníbàyẹ̀ ń bá wọn ṣe, kí ló ṣẹlẹ̀? Ìwọ yìí ẹ kàkà kékú má jẹ ṣèṣe, ó máa fi ṣàwàdà nù ni, àbí tó máa gbà àdúgbò ìmọ̀ lókun, èmi ni mo sọ fún ẹ bẹ́ẹ̀. Ah.
Ẹ kúlé o.
Ah, Simi, báwo ni?
Mo kì í jàre.
Báwo ni things? Báwo ni?
Tìmí tìmí. What's up?
Ọ̀rẹ́ mi àtàtà.
Èmi nìyẹn, èmi nìyẹn. Ah, mo ló ń lọ.
Ṣé mi? Mo máa kàn fẹ́ jáde màá ní, mi ò lọ jìnnà rárá.
Lest I forget, mo ti pàdé dream guy mi lé ní o. Ah, tẹ bá rí, bọ̀bọ́ yìí cute. Ó ga síbẹ̀, ó dúdú síbẹ̀, ẹni ìdá ti rí.
Omi ìwọ tó máa ń lálàá rí lójú oorun yẹn.
Òun ni o, òun gangan gangan dẹ̀ ni mo rí.
Tell me something.
But the only thing ni wípé kò toast mi o, kò bá mi sọ anything o.
Oh, what an opportunity.
Mo máa ń sọ fún ẹ pé ò já. Ò já rárá rárá láti jọ ẹ tó ti ń bá mi gbé. Tó bá jẹ́ pé mi ni, èmi Becky fúnra mi, máa ti gbé gbogbo eléyìí, máa ti gbé súnmọ́, máa ti pákúrú mọ́. Kíá, ó máa fọ́ ni, máa ti gba nọ́mbà ẹ̀.
Àṣé ò lè change? Mo ti ya ẹ̀hànnà láti school, ò dẹ̀ change.
I wonder o.
Máa wò ẹ́, nǹkan tó ń ṣe é sí nìyẹn. Wàá kàn ra lọ bá ní. Jẹ́ kí n kọ́ ẹ lọ́gbọ́n tó ń lò ó sí torí next time. Wàá ra lọ bá wàá ní à wọ́n kú o, ẹ wò ó, mo mú tí ń bì kan rí, mo mú ti gbàgbé. Ah, wàá máa pretend. Wàá kàn ní ẹ wò, ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀, ẹ fún mi ní nọ́mbà yín kí á kó tó mọ̀ bó ṣe máa wọlé sí lára wá lose opportunity yẹn.
Má dá lóhùn o.
I wonder o.
Irú advice òṣì wo nìyẹn? Ṣé lọ́dọ̀ tí obìnrin ló máa ń toast ọkùnrin? Má dáhùn, o ti gbọ́. Tó bá lọ toast ẹ̀, ojú wo ló fẹ́ fi máa wò ó? Máa ó máa believe pé o cheap.
Wo mi lè jàre, mi mọ bí mo ṣe máa lọ bá, mi mọ nǹkan tí máa yẹ fún, but the only thing mo kàn pray pé kí n tún pàdé again, kí n tún rí again because mi ì rí rí now. Ìwọ náà mo pò rí ojú oorun ni mo ti ń rí.
Ṣorí, jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Tí Ọlọ́run bá sọ pé títí ẹni bọ̀bọ́ yẹn, ó sì máa padà wá, ẹ lè máa fẹ́ra yín.
Èmi tiẹ̀ ni mo ní, èmi ni mo ní, mo mọ̀ pé mo máa pàdé ẹ̀, èmi ni mo ní, kò sẹ́ni kankan tó máa bá mi dù. But the only thing ni wípé mo mọ bí mo ṣe máa bá sọ̀rọ̀, but mo ṣàmọ̀ pé ó máa rìn pàdé mi lọ́jọ́ kan, ọkọ mi ni, èmi ni mo ní.
Kí ló wá bá mi rà?
Wọ́n ló mọ̀, wọ́n ló mọ̀, ojú ẹ̀jẹ̀ ló máa ṣe, mo máa pàdé ẹ̀.
Àdúgbò yìí wọ̀ ó wọ̀.
Ìwọ náà ṣàtìlẹ́yìn ládùúgbò mi. Báwo ni ìṣó ń kánjú ni wàá rí báìkì láìpẹ́.
Ókè o.
Ò ṣáà kánjú, ṣó ń kánjú.
Mo fẹ́ máa ṣe pààrọ̀ mọ̀ pé ọ̀rọ̀ owó lèmi máa ta sí tí bá ti lọ́wọ́ gbàgbé ọ̀rẹ́ náà lè kí.
Ìwọ ló mọ̀ wá sí pàrọ̀. Fọwọ́ pàrọ̀ sílẹ̀ jàre. Ó wà ń bẹ́ẹ̀ máa yẹn. Ó ṣì ọ̀nà. Àjọ máa ṣe é.
Hello.
Hi.
How you doing? Sorry, mo rí pé ẹ̀ ń dúró de bike or something. Can you ride with me? Can you ride with me, please?
No. Thank you.
Please.
Ẹ jọ̀ọ́,
Nǹkan tí mo ní kó transfer sórí system ẹ̀, kí ló tó parí ẹ̀?
Ó yẹ kí n parí ẹ̀ lánàá sá, ṣùgbọ́n iṣẹ́ tẹ rán mi yẹn ni mo sáré lọ jẹ́ nínú jẹ́ kí n parí ẹ̀ sá.
So iṣẹ́ tí mo rẹ́ sí excuse tó ṣe parí iṣẹ́. Now, I give you just 2 hours. 2 hours. Kó o ṣe nǹkan tó fẹ́ ṣe.
Okay, sir.
Now get it done. And you? Àwọn olókùn mẹ́ẹ̀.
Àwọn méjì ni, sir.
Now just go there, kó bá mi pé, let me see. Okay. There's one Tomilola Jokotoye.
Okay, sir.
Sọ pé kó wọlé. Wọlé wá.
All right, sir.
Thank you. Yeah.
Sir, wọ́n ti ń bọ̀, sir.
Okay. You can go.
All right.
Yeah, come in. Yeah.
Good afternoon, sir.
How are you? Please sit down. Tomilola Jokotoye, right?
Yeah.
That's good. Now, congratulations.
Thank you very much, sir.
You have the job. What you do is, wàá bá mi jókòó ní reception. So, màá mú appointment letter ẹ wá. Yeah. So by Monday, you can start your job here. Congratulations.
Thank you. Thank you, sir.
So by God's grace, next week Monday, wàá bẹ̀rẹ̀ iṣẹ́ níbí lágbára Ọlọ́run. Tí ẹ so wàá dúró sí reception sí, wọ́n máa mú appointment letter ẹ wá fún ẹ. Then other things will be included in the letter.
Okay.
Eh? Congratulations once again.
Thank you very much, sir.
You're welcome, eh?
Okay, sir.
Ah, mo wish kò jí kó ríra ẹ bó ṣe ṣe. Tó ń ṣe "I love you, I do this, I do." Ló lọ́mọlẹ̀ ló ń ṣe bákan. Tìmílẹ́yìn, what's wrong with you?
Ọbẹ̀ kí mo ti sọ wọn pé tí n bá sùn pé kò yé máa jí mi mọ́. Èmi àti dream guy mi sìn, a jọ ń ṣeré ìfẹ́ lójú oorun. Bó ṣe jí mi yẹn sìn, ó ti dàárín wa rú.
Oh, you want to dream guy? Ah, I'm sorry for that. But Tìmílẹ́yìn, ọ̀rọ̀ ẹ ti ń fàdúrà. Nǹkan mi ti wọ̀.
Kí ni?
Pọ̀ sí mi, wọ́n tún sọ something like this fún mi rí. Wọ́n ní tọkùnrin àtobìnrin bá ti ń ṣeré ìfẹ́ lójú oorun, àbí wọ́n bá ara wọn ṣeré ìfẹ́, obìnrin yẹn àbọ́kùnrin yẹn ó lè má bímọ. In fact, àwọn méjèèjì ó lè má rí. Wọ́n lòun lọ́mọkùnrin lójú oorun, Tìmílẹ́yìn.
Wọn lè bímọ àbí kí ló sọ?
Ó lè bímọ.
Wọn lè bímọ. Wọn lè bímọ kọ, wọn lè bímọ. Wo fi mí sílẹ̀, jẹ́ kí n sùn, má jí mi mọ́.
Tìmílẹ́yìn.
Ọ̀gá, ọ̀pọ̀lọpọ̀ tí ń bọ̀. Ta ló drop ẹ̀?
New maga, orúkọ ẹ̀ ń jẹ́ Banji.
Ṣe shopping?
Yes, òun ló ṣe àwọn ìgbélé fún mi. Ẹ ó fún mi lówó lọ.
Ó fún ẹ lówó?
Ó ṣe gbogbo ẹ̀ náà so.
Oh gosh! Jẹ́ àlejò ló máa fún mi nínú ẹ̀ o.
Sista Bánkẹ́. Ṣé ẹ ò bínú pé mo dá yín dùn? Ṣé iná rẹ̀ pé à ń ṣe church wa lọ́wọ́? So àwọn bricklayer yẹn ni mo lọ yanjú owó kan fún kí wọ́n lè tètè bá wa parí àwọn iṣẹ́ bẹ́ẹ̀ náà ti rí. Olúwa kó gbàdúrà wa.
Àmín.
Sista Bánkẹ́, ẹ kì í ṣàlejò ń bí. Ẹ mọ̀ pé a kì í wọ ṣòkòtò láìka church, abẹ́ ti gbàgbé. Ẹ bá ti ní kí àwọn kan fún yín ní ìròǹgbẹ̀ ẹ̀ bá rọlé, ṣùgbọ́n síbẹ̀ sí Olúwa gbàdúrà yín.
Àmín Jésù.
Sista Bánkẹ́, ṣé kò wá kò lè mo máa rí yín?
Olùṣọ́, ṣẹ́rí kó má ba lè sí wàhálà náà la ṣe wá. Ọ̀rẹ́ mi ló máa ń ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan fún mi. Ó ní àlá tóun máa ń lá pé ó máa ń dẹ́rù ba òun gan. Nítòótọ́ ńgbà tó dẹ̀ máa ró àlá yẹn fún mi náà, ó jẹ́ nǹkan tó yẹ pé ó ṣara tèmi náà bákan. Mo wá ní kó má wọrí, kó fọkàn ẹ̀ balẹ̀ pé mo ní ìpìṣọ́ kan tó yẹ pé wọ́n máa ṣe àdúrà fún, tó dẹ̀ jẹ́ pé gbogbo ogun yẹn á di ohun ìgbàgbé nínú ayé ẹ̀. Torí ẹ̀ gangan mo ṣe mo wá.
Sista, àlàyé tí wọ́n wí yẹn, báwo ni àlá yẹn ṣe lọ?
Ẹ ṣé sọ. Ṣẹ́rí tí bá ti sùn, àlá mo máa ń lálàá wípé èmi àti ọmọkùnrin kan a jọ ń ṣeré ìfẹ́ lójú àlá. Ẹ̀rù dẹ̀ máa ń bà mí gan. Ìgbà tí mo dẹ̀ sọ fún ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi ní wípé ó possible kí n má lè bímọ láyé àbí kẹ̀ kí n má lọ́kọ. So òun gangan gangan ló wá ń jẹ́ kẹ́rù bà mí ni mo wá sọ fún Àánú, làánú wá ní pé ká jọ débì.
Ó dára, ohun gbogbo ń fẹ́ àdúrà, ẹ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Jehovah,
Àmín.
Mímọ́.
Jésù Kristi, Michael mímọ́, ọba tó dá ọ̀run òun ayé, adúpẹ́ tó gbẹ́ ẹnìkan ṣoṣo lọ́run, àwọn ọmọ ẹ̀ báyìí kan dẹni ìtanu.
Mímọ́. Mímọ́.
Àmín Jésù.
Gbogbo ogun tó bá yín wá bí kò ní bá yín pa lọ sílé.
Àmín Jésù.
Ogun tó bá yín wọlé, aṣẹ́ láṣẹ wọlé.
Àmín Jésù.
Ní orúkọ Jésù, aláìbí ìran bí kò ní ṣẹlẹ̀ lórí gbogbo àwọn àlátẹ láì lórúkọ Jésù, gbogbo ibi tó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àmúkó.
Àmín Jésù.
Níwọ̀n gbàtà ti dọ́dọ̀ Jésù Kristi, ẹ̀yọ ayọ̀ ṣẹ́gun.
Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ayé àméjì f'Olúwa.
Hallelujah, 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 hallelujah.
Ẹ jókòó.
Ẹ ṣé sísè.
Olúwa gbàdúrà yín. Àdúrà yín á gbà. Gbogbo tó ti ṣe kò ní padà gbére mọ́. Ṣe rí àlá tẹ́ ẹ láì? Àlá ayọ̀ ni. Ṣe rí ìránṣẹ́kùnrin tẹ́ ẹ lálàá rí yìí? Òun lọkọ tọ́lọ́run yàn fún yín látọ̀run. Ọkọ tẹ́ ẹ máa fẹ́ nìyẹn o. Ṣùgbọ́n Bíbélì pàápàá sọ nípa ẹ̀, ohun tó dára ń fàdúrà kó má bàa bàjẹ́, èyí tí ò dára ń fàdúrà kó bàa lè dáa. Ṣe rí bó ṣe jẹ́ pé májẹ̀mú ayọ̀ ní tó yẹn, àwọn àrékérekè èṣù kan ó yí ọ̀rọ̀ yẹn ká, kó má bàa di pé ìlérí Olúwa tó lúwa ṣe fún yẹn kó má bàa yẹ̀. Ní láti gbàdúrà, ṣùgbọ́n mo dájú pé Olúwa ti ń bẹ́tẹ̀ mẹ́fẹ́ láàyè, ìlérí ayọ̀ yóò ní yẹ. Yes.
Báwo ni? I'm alright. Àwọn ọmọ tí ẹ kò ṣe ń kọ́ ṣe ti parí ẹ̀.
Mo bá yín get apple.
No, no, no.
Why?
Tomi, mi ò like fruit, so you take it back. Thank you. I appreciate it.
Well, everybody ló mọ̀ pé apple dànù.
No, mi ò like fruit. Ṣé o fẹ́ force mi jẹ nǹkan tí mi ò like ni? Tómi.
Yeah?
Kí ni ìtumọ̀ gbogbo nǹkan tó ń dánwò yìí?
Oh, you can understand. And what does it look like?
What does it look like? You must be crazy. Tommy! Now get out of this office. Out! Take your hand. Take your hand. Get out! Get it! What nonsense? Kí ló no, jáde! Get out! Out! Not anything. Get out! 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 Ah! No nonsense wo now? Láwọn kùtùkùtù. I know what to do. I'll deal with you. I'll deal with you. You are leaving this office today. Ah!
Èmi Ọlátúnmi nínú ní kí ní burúkú yìí sọ̀rọ̀ sí mi, ó tún wá fẹ́ fọ́ gbogbo ẹ̀ lójú, tó tún wá fún mi ní sack letter. Ṣó believe pé tí àìlówó lọ́wọ́ ni mo fi wáṣẹ́ wá síbi rádaràda yìí? Àbí báwo nuisance tẹ́ pé mo lè ṣe owó ẹ̀ sí millions.
Ẹ wà ló ẹ má kọjá bí bá fi sí o, ẹ má gbàjẹ́ lẹ́nu mi o, ẹni sórí mọ́ bọ̀. Ẹ má kọjá bí bá fi sí o, bó sì mọ̀ ẹ kọjá rẹ̀, ẹ mọ̀ nǹkan tí gẹ̀ẹ́tì máa ṣe fún yàn mọ́ lájà.
Ẹ jọ̀ọ́, Becky mà mo bẹ̀rẹ̀.
Kò sí nílé.
Becky ò sí nínú ilé yìí àbí? Ẹ ṣé pé mi ò bá Becky nílé?
Ṣé kò sí?
Ìyẹn náà dáa, èyí tí mo bá iná wà òkè. Ọmọ náà là ń rán sí mi. Ẹ wá bá mi jíṣẹ́ fún Becky olórí burúkú yín yẹn. Bó ti ń gbọ́ ọkọ, ó ti ń gbà tipẹ́ tipẹ́ tipẹ́. Ṣẹ́rí èmi Àdùnní Àdè, ọmọ bíbí inú Rihanna. Wọ́n ń gbọ́ ọkọ tèmi. Ó tún wá gbọ́ ọkọ mi tán, ó lóun tó fẹ́ gbowó. Owó tó wá gbà yẹn, ẹ bá máa sọ fún Becky pẹ́ni tí ò bá jẹ́ ń bẹ̀ á bá a san. Títí kan last cup èmi kí ní ìyá àgbà padà lọ́wọ́ ẹ̀, bẹ́ẹ̀ ni mo sọ fún un. Kí ekulé kó gbọ́ kó máa sọ fún, bó dẹ̀ sá sínú ilé yẹn kó máa gbọ́. Mò ń padà bọ̀ ó, màá wá gba owó tí ó gbà lọ́wọ́ ọkọ mi, màá gbà padà lọ́wọ́ ẹ̀. Kíní rádaràda òṣì kejì ajá òṣì.
Ẹ má bínú lọ.
Ẹ má bínú o.
Àbí irú ọ̀rẹ́ wo wà lélẹ̀? Òun ní lánàá, òun ní lẹ́yìn ẹ́.
Ẹ dákun, ṣé ẹ tiẹ̀ lè mọ bá ti dẹ́kìn sọ̀rọ̀ ni? Ṣé àwọn pé ọkùnrin kan wọlé ń jò ní dẹ́kìn o, dẹ́kìn o, àfi tó bá sá dẹ́kìn pa òun á pa dẹ́kìn o, kò sí nǹkan tó wò ní fi dẹ́kìn sí. Ẹ̀yin sì ni ẹ lè pe dẹ́kìn pé dẹ́kìn wá o, jẹ́ ń bọ́ sọ̀rọ̀. Èmi ni mò ń sọ géètì, ẹ̀mí mi ọwọ́ Ọlọ́run ló wà. Bẹ́ẹ̀ bá ṣe bó ti wù í, tí wọ́n bá sá mi pa sẹ́nu géètì, ẹ lọ gbàgbó kí gbé ọmọ sọ́lé, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Kò sí wàhálà. Sẹ́wárí tíkẹ́ tó ṣèyún fẹ́mi, èmi ò sì géètì báyìí lẹ̀ ìsèlè náà lẹ̀, wọ́n wàá já wọlé, wọ́n wàá sẹ́ everybody pálí.
Orí ẹ̀ ò pé lọ́rùn ẹ̀, ṣó ti gbọ́? Orí ẹ̀ ò pé. Ṣé géètì tí mo fi ẹ́ ṣọ́ nìyẹn? Àbí kó wá máa dá sí ọ̀rọ̀ nílé? Ṣó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀? Tí Becky bá dé, kó o pè, kó o advice ẹ̀, ṣó ti gbọ́? Kó ẹ kó wájú mi, silly thing. Ọdẹ òṣì.
Òótọ́ ọ̀rọ̀ àmọ́ kúrò ṣe bẹ́ẹ̀ dẹ́ ẹnu géètì lẹ fi mí sí, ẹ jẹ́ mọ́ sọ géètì. Bí wọ́n bá wá sẹ́ everybody pálí lè gbalaja máa sí géètì kalẹ̀, ẹ máa wọlé, ẹ máa wọlé, ẹ sá everybody pa. Kò sí wàhálà, kò sí wàhálà, kò sí kankan o, kò sí kankan.
Rónkẹ́, ah, ó lè já máa lọlé, kí ló ń dúró ṣe ń bẹ̀ yẹn báyìí? Kò lè rọra nà án. Rónkẹ́, kí ló ń dúró ṣe? Ẹ́ àbò tún fẹ́ ṣe sọ́gà ni. Torí kí ọ̀rọ̀ ẹ má lọ dàbọ̀rọ̀ Tómilọ́lá tó dé lẹ́yìn wa tó ṣe sọ́gà tọ́gà jù ní sack letter, because mi ìmọ̀ ọkọ tó ń ṣe tó ń ranjú tó ń ranjú, mi ìmọ̀ ọkọ tó ń ṣe lọ́fíìsì ọ̀gá ń sìn.
Kí ni problem ẹ? Ta ló sọ fún ẹ pé òun fẹ́ ṣe sọ́gà sí? Sọ fún mi. Ẹ gbogbo ọ̀rọ̀ ṣáá, gbogbo ọ̀rọ̀ kó ṣojú ẹ, ó fẹ́ kí gbogbo ẹ máa ṣojú ẹ ní. Èké oṣù bó ṣe rí ṣáàjì ká máa lọ. Èké burúkú. Èké mo ṣe sọ́gà, mo ṣe sọ́gà mi. Èké is my hobby. Amebo is my choice.
Tí mi tiẹ̀ mọ ẹni tí mo fi sọ̀rọ̀ báyìí.
Àbí nítorí Becky wà ń leave ni wọn náà ṣe lọ́ọ́ bí iṣẹ́ ni?
Ṣebí Becky ni mo fọ̀rọ̀ lọ lórí ọ̀rọ̀ ọ̀gá tó dé advice mi. Mo sọ fún Becky pé mo ṣọmọ, mo sọ fún pé mo ní interest nínú ọ̀gá. Ó dẹ̀ fún mi ní advice, ṣebí wọn náà wà níbí, pé téèyàn bá like ọkùnrin, pé kò sí nǹkan tó wrong nínú kéèyàn lọ sọ. Ṣọmọ, èmi náà dẹ̀ lọ. In fact, tó bá rí embarrassment tí wọ́n fún mi, tí ó bá rí embarrassment tí wọ́n fún mi, to cap it up, ó tún wá fún mi ní sack letter. Ó wá jẹ́ salt upon injury fún mi. In fact.
Ṣùgbọ́n pọ́n ẹlòmíì wá èṣù gbèlèké ni wọ́n dẹ̀ mọ bọ́ ṣe ń dọ́gbọ́n sọ̀rọ̀ ara wọn, but ìwọ ló máa sọ fún mi pé kí n máa gbọ́ nǹkan tí Becky bá sọ náà. Kí ló dé tó fi sọ̀rọ̀ fún ẹ tí ìwọ náà wá tẹ̀lé ẹ́?
Ṣùgbọ́n pàṣìṣe ò kọ́gbọ́n. Bóyá interest tí mo ní sí ọ̀gá ni kò jẹ́ kí n lè control sense of reasoning mi tó jẹ́ kí n listen sí.
Tí mi ní ayé ẹ, nílé ayé ẹ tó máa fi kú, má ẹ bá sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ sí mi mọ́. Tó máa fún yín advice yẹn, wọ́n mi pé kẹ́ wá tè kẹ́kẹ́ lọ kẹ́kẹ́ lọ lò nílòkulò ni. Èmi mọ̀ tí ń sí náà ni, àbí mo bá ti ń jẹ ni? What do you mean?
Bọ̀rọ̀ ṣíwò ló ń sọ lẹ́nu. Ẹ́ mo rò bóyá èèyàn gidi ni ẹni, mo rò bóyá ọlọ́pọlọ mo ṣe follow advice ẹ̀ náà, mi mọ̀ pórí ẹ̀ ti kú ò lọ́pọlọ náà.
Ló ti rí, mo sọ fún ẹ, girl yìí ó mọ̀wé, ó mọ̀wé bó ṣe ìwà ẹ̀, ó yẹ kó ti mọ̀ mọ́, kó dẹ̀ yẹ kó máa follow nǹkan tó bá ti sọ fún ẹ. O ti gbọ́? Sórí ìwọ ń tiẹ̀, ẹrù ẹ wàá ba létí rẹ̀, ó lè kò ní gbé kúrò ńbẹ̀. Ó ní ìranù.
Tìmílẹ́yìn mi ni wọ́n sọ̀rọ̀ síbẹ̀ yẹn. Ṣó ti rí?
Kí ni?
Ṣó mọ̀ pé ìwọ ló jẹ́ kó mọ̀ ẹ́ máa sọ̀rọ̀ sí mi? Ṣó mọ̀ pé ìwọ ló jẹ́ kó máa sọ̀rọ̀ sí mi? Ṣó dẹ̀ rántí bí tá ti mú? Ẹgbẹ́ gọ́tà la ti mú o. Àmúwọ̀nú ilé tó wá sọ̀rọ̀ sí wáyé kó máa dá.
Keep short, ń bọ́ láti mu. Ń bọ́ láti mu ìwọ fún ara ẹ̀ bó mo ti mọ inú ẹ̀rọ̀fọ̀ ni mo ti mú ẹ̀ kó dákẹ́ ó ṣe rẹ̀.
Má sọ bẹ́ẹ̀ mọ́! Má sọ bẹ́ẹ̀ mọ́! Má sọ bẹ́ẹ̀ mọ́! Má sọ bẹ́ẹ̀ mọ́! Ó ti wọ́n sàlẹ̀. Okay, mo á pick ẹ̀ sìn. All right.
Ó fọ́ ni, ó ò lè lọ sẹ́ni rẹ̀. Ó máa lọ pé guy yẹn wá sínú ilé. Àwa náà máa tax ẹ̀. Ó kú mọ̀ pé kóun ṣe ta ìrówó jẹun. But lẹ́nìí, máa break jeans yẹn lọ mú guy yẹn wá, mo fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀.
Lẹ́ni wọn ò rí sórí tí mo fẹ́ gbé wá yìí, ó máa san owó ni.
Ó gbọ́dọ̀ san ni.
Má worry, jẹ́ kí n lọ gbé wá.
Ó yá, lọ padà wá.
Hello. Hello.
Hi. Tommy, meet Banji.
Tommy, what are you doing here?
What the fuck? Nínú ilé mi, ẹ máa wọ idiot yìí ná. Òun bèrè pé kí lèmi wá ṣe ń bì báyìí.
Kí ló ṣe rí?
Ó daft gan. Yes.
Tommy, what are you doing here?
Ẹ máa wọ nuisance nínú ilé mi.
Banji, wait. Ṣé o ti mọ̀ rí ni?
Ah!
Yeah.
Ẹ ilé bàbá ẹ ni. Nuisance.
Kí ló ṣẹlẹ̀?
Ọ̀dẹ̀ yìí mà ní, ó wọlé wá. Ó wá ní kí lèmi wá nígbà ìwọ́n tó pé màá bú ẹ, màá bú family ẹ.
Oh, Tommy, why are you talking like this? Ṣé wọ́n kọ́kọ́ mi ló bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni? What do you mean?
Wo, máa gbà mí o, wèrè yẹn màá rè tó work me out nínú ọ́fíìsì tó wá fún mi ní sack letter.
Becky, ṣé ìwọ náà mọ̀ ni?
Mo mọ̀, ọkọ mi nìyí náà. Ẹ tí mo fẹ́ fẹ́ nìyí.
Bọ́bọ́ tí mo sọ fún yín pé dream guy mi tí mo sọ fún yín yẹn, òun lélẹ̀ náà.
Hey, listen. Lẹ́nu ẹ̀lẹ́ tó fẹ́ kó jù mí lé yàrá.
Ọlọ́run, to God who made me more anything about
No, you have brought me here to disgrace me, right?
No, it's not like that, please, please.
I'll see you next.
Oṣù wá rí wẹ̀ ọ̀dà tí wọ́n tó fún mi jọ ẹ̀yìn wọ́n ìjọ máa bú ẹ̀, máa bú family ẹ̀. Ọ̀dẹ̀.
Oh my goodness!
Nuisance.
Tommy, Tommy, why are you doing this?
Do you
Why do you kí ló tó fi jẹ́ kó lọ bẹ́ẹ̀? Why ní lọ? Kò ṣe ní lọ. Idiot lélẹ̀ man.
Becky, Becky, jọ̀ọ́ torí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀. Dream guy mi tí mo sọ fún ẹ nìyẹn, jọ̀ọ́ torí Ọlọ́run.
Ìwọ ìyá wẹ̀rẹ̀ ni.
Jọ̀ọ́ náà, torí Ọlọ́run.
Àwọn àgbẹ̀ mi ni wọ́n sọ pé dream guy ẹ̀.
Tómi bá mi.
Yes! Just hold it right there. Ẹ jọ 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 kó sì lọ.
Becky, jọ̀ọ́ torí Ọlọ́run, torí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀, jọ̀ọ́. Jọ̀ọ́ torí Ọlọ́run.
Kí ló wọ́n bẹ̀ mí fún?
Dream guy mi ni.
Kí wọ́n ní kí n ṣe sí?
Jọ̀ọ́ filẹ̀ fún mi. Jọ̀ọ́, ń bolo ń gbé tẹ̀ sọ́bi tó ń gbé fún mi.
Wá.
Jọ̀ọ́.
Ọ̀làrí mọ́lẹ̀ ni. Ẹni tó fẹ́ mú lọ sọ́dọ̀ ọ̀gá ẹ̀ wọ́n ní pé dream guy.
Tó bá fọ́kàn máa gbá ẹ nígbàjú àbí kí ló ń ṣe lè ná?
Please now.
Dúró. Ṣé bó ṣe wà yẹn? Ó ti fẹ́ máa lọ sọ́dọ̀ ìjà ẹ̀. Ṣó ti yẹ? Mo dẹ̀ máa fẹ́. Bó ṣe wà mo máa gba owó ẹ̀. Glass kọ̀bọ̀. KOBO kọ̀bọ̀.
Kí láà dúpẹ́ fún? Ẹ́ náà wínú bí wọn náà rí nísìn ń lọ bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ tí ń lọ tí ń mú nǹkan wá o. Ọ̀tọ̀ọ̀tọ̀ pé kò tí bẹ̀rẹ̀ sẹ́rẹ̀ o. Tó bá wá bẹ̀rẹ̀ ìṣẹ̀tẹ̀ ńkọ́, kéèyàn wá mú ọmọ kọ́mọ́ràn léèwé a sì fẹ́ mọ̀ jèrè ẹ̀ nísìn. Ọ̀gẹ̀dẹ̀ lágbìn yìí o, èrè ẹ̀ nísìn wáyé wo àwa àdíndòdò mbẹ, àá jẹ jíjẹ mbẹ, àá jẹ pékeré, àá tún jẹ ìlúbọ kẹlúkẹlú lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀ kò ní sú ọ sí Ọlọ́run àpèsè sí alágbàká fún ọ. Mọ̀ sí jẹ́jẹ́ pẹ̀lú àwọn ọ̀rẹ́ rẹ o, mọ̀ bá wọn jà o. Pé gbogbo ọmọ bá ti kàwé tán ẹ lẹ gbọ́dọ̀ wa odò bímọ ẹ lẹ ń gbébì kan Ọlọ́run sáà máa fi sọ rẹ sọ tèmi mọ̀ nù tó ti yọ.
Ọkọ mi, ẹ kó o ṣe jẹ́jẹ́ ni o, ṣé o gbọ́? Ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ tó wọn ẹ̀ ìmọ̀ ẹni kó jókòó sí o. Mọ ibi tí òbí táwọn ẹ̀ bá ní kókò tòun lọ tó máa mọ̀ bẹ̀ má tẹ̀lé lọ o. Ọmọ owó yẹn lé ògùn yẹn lé ohun tó ti mú ọyọ́ mú ènìyàn. Kó o ṣe jẹ́jẹ́ ni o.
Ọmọ ọmọ tó kì mọ́, ọmọ tó kì mọ́.
Ọ̀rẹ́ ẹ̀ ló ń fẹ́ kórè àwọn.
Àǹtí mi, ẹ̀yin ẹ̀ ṣe promise kẹ́ fulfill ẹ̀ rí. Ẹ ti sọ pé tẹ bá ti délé ní pé màá ti yan ajọ́ lọ ni pé mo máa wá lọ ṣe 2 weeks lọ́dọ̀ yín. Ní tìbá ẹ tún ti change mind yín, báàgì tí mo bá yín gbé gan inú mi ò dùn sí i.
Ṣé mo sọ fún ẹ wípé tí n bá ti settle down máa mú ẹ pé kájọ lọ máa gbé ni? Àti beside, ṣé wàá máa fi mummy àti daddy lẹ́ẹ̀ bí ni? Ó yá gbà báyìí.
Daddy ṣọ́ kéré láti take care ara wọn ni.
Gbé báyìí ọ̀nà bàjẹ́ gbé ẹ lẹ́lẹ̀ ọmọ àjẹ ọfẹ́ ràn owó bí yẹ ń gbé kókó sí dáre.
Ó ń bàjẹ́ everyday sí ni. Ó sọ pé tí n bá ti settle down dáadáa, wàá máa gbé pẹ̀lú mi. And besides, wàá máa wọ mummy àti daddy tó bá yá ń sìn, wọ́n náà máa mú ẹ sọ́dọ̀ mi. Kí ló ṣe é gan-an? Má jẹ́ kí n bínú sí ẹ.
Ṣé àwọn daddy àti mummy kéré láti.
Shut up! When I'm talking, don't talk. Idiot. Jẹ́ ká lọ jọ.
Bàbá ẹ̀ ló jọ.
Tẹ̀lé ẹ̀ tó sọ sí.
Ẹ jẹun yín, mo ti ṣóúnjẹ yín sílẹ̀ náà.
You really ní appetite.
Mo kún mọ̀ notice yẹn lẹ́nu ọjọ́ mẹ́ta. Bẹ́ẹ̀ náà ni lánàá oúnjẹ tí mo sì fún yín ó waste ni o, tó jẹ́ pé mo dóúnjẹ yẹn nù ni. Bò náà mo tún ṣoúnjẹ tó pé kẹ́ wá lọ jẹun. Ẹ dá mi lóhùn, kí nìkan tẹ́ ń rò lọ́kàn tẹ́ lè sọ fún mi àbúrò yín?
Ṣé ó possible kí obìnrin mẹ́ta kan fi ọkọ kan náà?
Kò possible.
Ó dà pé question mi yẹn o kò tí right, o get me dáadáa.
What I'm saying. Ó dà pé ó get me dáadáa. Nǹkan tí mo sọ ni pé ọ̀rẹ́ mẹ́ta, ọ̀rẹ́ bí ọmọ ìyá, wọ́n jọ ń jẹ, wọ́n jọ ń mu, wọ́n jọ ń sùn, wọ́n mọra wọn dénúdénú. Ṣó possible fáwọn mẹ́tẹ̀ẹ̀ta láti nífẹ̀ẹ́ ọkùnrin kan ṣoṣo?
Ah, possible. Látijọ́ tí aláyé ti dáyé, mi ò gbọ́rú ẹ̀rí kó ṣẹlẹ̀.
Àríkẹ́, ọ̀rọ̀ tí mò ń sọ fún ẹ, èmi gangan ló ṣẹlẹ̀ sí. Yeah, èmi ló ṣẹlẹ̀ sí. You see, ó yà mí lẹ́nu nígbà tí mo gbọ́. I mean, I was amazed. I didn't expect it. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta, wọ́n mọra wọn dáadáa, wọ́n jọ wà ní. Ó yẹ, wọ́n dẹ̀ sọ lójú mi báyìí, wọ́n tiẹ̀ máa ń pé mo wà bẹ́ẹ̀. Wọ́n jẹ́ kó yé mi pé àwọn nífẹ̀ẹ́ mi, àwọn fẹ́ kó jẹ́ pé èmi ní ọkọ lé àwọn. Ó ṣe pé kí n fẹ́ àwọn mẹ́tẹ̀ẹ̀ta lẹ́ẹ̀kan náà, wọ́n fẹ́ fẹ́ mi lẹ́ẹ̀kan pé ọkọ mi ni, ọkọ mi ni. You see, èmi fúnra mi wá jáde sí i. Oh yeah, I went to see some elders. Gbà tí máa bá wọn sọ̀rọ̀, àwọn àgbàlagbà ń jẹ́ kó yé mi wípé ìkan nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn nìyàwó mi látòde ọ̀run. Bọ̀ èyí tó jẹ́ ìyàwó mi nínú wọn, wọn ò lè sọ. Ṣé o fúnra ẹ wá rí nsìn wípé mi ò understand the whole situation. I don't know what's happening. Mi ò mọ bó ṣe, I mean, tí n bá jókòó, tí n bá rò ó, èwo nù wọn gangan ló jẹ́ ìyàwó mi? That is where the problem lies.
Bọ̀dá mi, gẹ́gẹ́ bí ìmọ̀ràn ọmọdé tèmi, èmi ò bá gbà yín níyànjú kẹ́ ṣe test fún àwọn mẹ́tẹ̀ẹ̀ta. So èyí tó bá pass test yẹn nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta, kẹ́ gbà pé òun lọ́lọ́run yàn fún yín.
Kì í ṣe test àwọn mẹ́ta.
Bẹ́ẹ̀ ni.
Okay, that's a good idea. That's a very good one.
So ṣe máa lọ jóúnjẹ yín nìsín? So ẹ má ronú, ẹ wá lọ jóúnjẹ yín. Ẹ wá lọ jóúnjẹ yín o.
Sórí nǹkan tó ń bá mi sọ nílé mi ò tiẹ̀ sọ láíláí. Tó má tiẹ̀ bá mi sọ rárá. Mi ìfẹ́ bẹ́ẹ̀ sọ́nù nílé ni o, tó láwọn ọ̀rẹ́ mi mọ̀ pé kè ni wọn. Ọ̀hún máa tẹ́tí mi jọ torí Ọlọ́run tiẹ̀. Ẹ́, kí ló ń sọ yìí?
Sori Becky, Becky, ọmọ ayé ni ẹ̀ náà, ọmọ ayé ni mo mọ bó ṣe ń lọ ń tà náà, you understand? Sori, mo fẹ́ ká ṣe ní 60-40 bá ṣe ń discuss bọ̀ ẹ̀. Sori, mo mọ why tí Banji, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi gidi, ẹ máa fẹ́ ní ìdówó, ọ̀rẹ́ mi ò ní fún mi lówó. Why? Ó dẹ̀ máa kówó fáwọn obìnrin. Why now? Becky, jọ, mo ní nǹkan tí mo fẹ́ fowó ṣe, very important. Jọ Becky, jọ, jẹ́ ká ṣe ní 60-40.
Jọ, nítorí Ọlọ́run, 60-40 yẹn, ìyẹn mi pé wọ 60, èmi 40, kò possible. Ṣebí 200,000 ló ní, èmi dẹ̀ ní 300, máa gba ₦500,000 lọ́wọ́ ẹ̀ cash, ready for 200 or not.
O Becky, ṣé mo fẹ́ máa bẹ̀ ẹ́ ni? Ah, okay, mo tún bẹ̀ ẹ́, jọ, jọ, Becky, jọ. Ní other thing tó yẹ kó mo fẹ́ fi owó ẹ̀ ṣe, jọ. Wá wọ́n trust me now, ibi tí mo gbé iṣẹ́ wá báyìí, mo mọ̀ pé bigger ones still coming on the way. Jọ Becky, jọ, jọ Becky, Becky, jọ, please. Becky, Becky.
Fi mí sílẹ̀, kó tí máa ṣe nìyẹn, mi ò láì gbà láì kí n máa gbowó ọ̀wọ́ ẹ̀. Kò sì gbọ́ ní business tó gbé wá, ó ti dà níjà ẹ̀sìn ẹ̀ síwájú kó tó àmà rẹ̀, ó ti máa ṣe nìyẹn.
Ó ṣe wá dúró bí oṣù máa lọ báyìí.
Àbúrò yìí. Ṣé o mọ̀ wípé ayé ìsìn ó ti yàtọ̀ sáyé ìgbà tá a wà ní campus? Ibo ni mo fẹ́ sọ fọ́kọ mi pé mo sùn? Wo, jẹ́ kí n tètè máa lọ.
Problem, àwa náà máa marry, abẹ́ ti gbàgbé ni, a máa marry.
For sure now.
Ah, ọkọ mi, ọkọ mi, ọkọ mi, ọkọ mi.
Ìwọ ló mọ̀.
Ah, ah. Tìmílẹ́yìn, ó sọ fún mi pé òun travel.
Ó ṣe jàre Tómilọ́lá fún gbogbo nǹkan tó ṣe fún mi. Ṣó ti gbọ́? Ṣórí nítorí Becky, mi ò lè gbé nínú ilé yìí mọ́. Mo ní ìdá ti fi inú ilé yìí sílẹ̀.
But Becky kọ́ ló nílé náà, èmi mo nílé náà.
Ẹ dúró náà, ṣé ẹ ní misunderstanding àbí báwo? But ní sùúrù náà, ọ̀rẹ́ tẹ tí ń bá bọ̀ nsìn, tí kò ń ṣe a year, tí kì í ṣe 2 years, tí kì í ṣe 3 years, tẹ̀kàn déédéé fẹ́ cut ẹ all of a sudden.
Ẹ hold ẹ. Kí ló tẹ fi ń bẹ̀ ẹ́ sí i? Èmi ìbá máa bẹ̀ ẹ́ jọ, ẹ jẹ́ kó máa lọ. Ó ṣáà ti pack ẹrù ẹ̀. And please leave this place.
Ẹ wo, ẹ tẹ̀ má ṣèpè fabuké tèmi, èmi á kúrò níbí, àmọ́ Becky wàá kó ní tiẹ̀.
But Tìmílẹ́yìn, èmi ṣáà ni mo nílé. Èmi ni mo nílé, èmi ni mo gbà ẹ́ sílé náà.
Becky, kí ló ṣe ẹ́ náà?
Ẹ kò yẹ kó ṣe báyẹn náà, kí ló lè tó yẹn? Ṣé níjà ti tẹ́lẹ̀ ni?
But kí ni problem ẹ, Becky? Ìwọ kọ́ ló nílé náà, kí ni stress ẹ? Kí ló tó ń lé ọmọ mi lára? Why?
Whatever. Boy, jọ̀ọ́ torí Ọlọ́run, jọ̀ọ́ torí Ọlọ́run, mi ṣáà ní ẹ lára. Àbí kí ni gbogbo nǹkan tó ń sọ fún mi sí, tó ń sọ fún mi pé ẹ ṣé o ṣe gbogbo àìmí náà sílé ni? What do you mean? Ìtàn nìyẹn o, story nìyẹn. Ọmọ yẹn mi tiẹ̀ like ẹ right from time tá a ti meet ẹ, mi tiẹ̀ like it. So you should go. She should leave this place. I even tell her.
Jèjì, ẹ need láti gba ọ̀rọ̀ yìí bí ẹni gbàgbà ọtí náà. Ẹ take it easy. It's a thing that she lè sort it out láàrin ara yín àbí.
Let her go! Ṣé ó bá ní sùn kọ́ fani nítan ya ni?
Wọ́n lè fàyà o, wọ́n lè fàyà, please let her go.
Wọ́n mà ní kò sẹ́ni tó lè gbà kàtà lọ́wọ́ àkìtà, báwo lọ ṣe ń sọ eléyìí bá ti fẹ́ sọ lédi ilé ẹ̀. Ó tún bá mi lé ẹni tí mo help.
Ní sùúrù, Tómilọ́lá, ṣé gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó máa ní sùúrù ni o. Sùúrù la fi máa tó gbogbo ọ̀rọ̀ yìí. So take it easy. Jọ̀ọ́ tó lọ lọ. Jẹ́ kí n tètè máa lọ. Jọ̀ọ́ má bàjẹ́.
Ẹ káàbọ̀, ẹ lè wá o.
Níbo lẹ́ ń lọ ẹdú? Níbo lẹ́ ń dúró tẹ gbé di gbogbo ẹrù tó tó ìsórí mà?
Òkè odò ní àyín náà ni mo fẹ́ dọ́dọ̀ ọmọ mi wéré.
Ó yẹ gbé ẹ jẹ́ n bá yín gbé.
Ẹ̀yà wọ́n ti fẹ́ délé.
Ẹ jẹ́ n bá yín.
Bàbá ti yọ ń kọ́ọ̀fù. Ìran ọlọ́pàá ní ẹ̀yìn mo fẹ́ wọ́n gbé mi. Àmọ́ wọn ò rí ẹ̀.
Ẹ jẹ́ kí n bá yín gbé. Ẹ jẹ́ n bá yín gbé.
Bọ́ọ̀lù ibì kan yín.
Ẹ má wọrí, má bá yín gbé débi tẹ́ ẹ̀ ń lọ.
Ẹ wọ́n mọ̀ fẹ̀lẹ̀ sẹ́ o. Torí bí mo tún gbélé mọ́ yóò yọ ẹ lẹ́ o. Mo lè gbé.
Má bá yín gbé. Ẹgbẹ́ yẹn náà wá, ẹgbẹ́ wá. Ẹgbẹ́ wá. Má bá yín gbé gbogbo ẹ má wọ.
Ṣé ọwọ́ mọ̀ mí ni?
Ẹ jẹ́ n bá yín gbé mà.
Ọmọlé mi.
Mi mọ lé yín, ojú ló ń rojú ṣàánú àgbàlagbà ní ẹrù tẹ́gbẹ́ yìí ti pọ̀ jù. Ẹ máa lọ wájú, èmi á máa tẹ̀lé yín bọ̀ lẹ́yìn.
Dúpẹ́, ṣeun o. Mo dúpẹ́ sáré ńgbà bá fi dé ilé mi, ọ̀rọ̀ ọlọ́pàá tí ó gbé ọ jáde.
Ẹ rọra ń bẹ̀. Ó ti yé mi.
Mọ̀tò náà máa ń gba bí kọ́ọ̀fù ń bẹ̀ ọ́.
Ó yé mi, ẹ rọra ń bẹ̀ yẹn. Ń bẹ̀ yẹn o.
Ọ̀kadà ọkọ̀ ìyá mi. Mo lè ọ̀dọ̀ ọmọ mi ni. Máa yá. Bákan ọmọ mi bá ti fà mí báwọn. Kò yá mi láwọn. Ògbé yá wá ti gbẹ̀mú ẹ. Ẹ lẹ́ o. Ẹ̀yẹ lẹ́yìn o.
Ah, mama.
Ọkọ ìyá mi lẹ́lẹ́ ẹgbẹ́jì ẹlẹ́lẹ́ ẹgbẹ̀fà ọkọ mi ẹlẹ́lẹ́ ẹgbẹ̀ẹ́dínlógún. Ẹbí rẹ̀ rẹ̀.
Báwo lè ṣe wá ṣe báyẹn tí ẹ̀ ń bọ̀ lẹ́kọ̀ọ́, ṣó dẹ̀ wá dà bẹ́ẹ̀ tẹ̀ kàn ń bọ̀ tẹ̀ sọ fún ara pẹ̀ ń bọ̀ lẹ́kọ̀ọ́?
Ìlú onígbà máa ń dágbére fún ìjọ pé ń bọ̀ bẹ́ẹ̀ yẹ àbíyamọ bá ti ru òkè láyà mi ń bọ̀ nù.
Ó dà Lóòótọ́.
N ò lè sùn láti bí ijọ́ 3.
Bẹ́ẹ̀ ni ti.
Mọ̀dé, mo dúpẹ́ o, ojú ẹ̀ ní tí ọ o.
Ẹnì yìí ṣẹjọ́ ń bọ̀ ni.
Yọmọdà fún ọ bá a ṣe bí nínú o kò jẹ́ bá kan ń rí rí pẹ́rẹ́ bí ìgbà tí mo fẹ́ yọ kọ́ọ̀fù ń bẹ̀ ń ní bàbá fẹ́ kó ntítí gbàgede téèyàn fẹ́ wọ kọ́ọ̀fù ń bọ̀ pàdé rẹ̀ ní bá mọ̀ ń gbà mọ́ ń lọ ní ń lọ gbà mọ́ ń lórí àbó olúbàbò ń bá gbé délé mi.
Àǹtí, ẹ ṣé gan-an, Ọlọ́run á ràn yín lọ́wọ́, Ọlọ́run á ṣe níṣẹ́ yẹn, á ṣe láṣẹ pé kò ní ṣe láàbò ẹ̀yin o.
Ó dàbọ̀ mà.
Ó máa ṣe díẹ̀ kókó lẹ́ ṣe gan àǹtí, ẹ ṣé gan, ó dàbọ̀, ó dàbọ̀, àmọ́ máa wọlé mà.
Ṣé kò bẹ́ẹ̀ ní bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́ yìí?
Ìgbólẹ̀ wa. Ẹ mú faramọ́ grandma mi, màá rí yín rọ̀lẹ́. Alright. Ẹ máa pè é tí grandma ṣì wà lọ́dọ̀ mi. Alright, no problem. Ẹ ṣé gan. Màmá, ṣé ibi ò ti máa pa yín?
Wọ́n mọ́tẹ́ yóò lọ́rọ́ gbọ́. Ṣebí dáàní lọ́wọ́ mu wa pé bàbá tí ń fọ́ọ̀mù lọ kí kẹ́nìkan kan mọ̀ mọ́ gbé ká má sọ nǹkan kan. Á dá ń kí mi mo dájọ́ gì mi.
Grandma, torí mo kì í sin àbí? Anyway, màmá, mo mọ̀ pé ibi tí ń pa yín, kí lẹ fẹ́ jẹ?
Ń bẹ̀ pé kò yín àyè kò sí kánjúkánjú oúnjẹ.
Ẹ̀kọ́ ojú náà ti mú lórí abúlé wa lọ. Mọ̀ bẹ́ẹ̀ mi gbé ọtí dé àyè. Tẹ́ ẹ bá ti ṣe lèmi náà ṣe kí èyí nura ẹ̀sìn tẹ́ ẹ bá rí mi.
Àríkẹ́, kí ló wà létí màmá lè jẹ?
Pounded yam wà ní.
Ìdílé ló tiẹ̀ dá òní náà ni wọ́n ti fẹjọ́ wọ ọmọdé sùn. Ọ̀nà yóò gbọ́ yóò dá fún ọkọ mi Àdìsá. Ọmọ yìí mọ̀ wá mú rẹ o, mọ̀ wá mú rẹ o. Torí inú níjọ́ ni tí mo dé tí ò pẹ̀ bí ìjà kẹta ló bá kó gbogbo ẹ̀ ló kárọ̀ jọnu gbà. Ìgbà tẹ́ ẹgbọ́n jẹ́ mi, àrùn ga tó yìí ló kárọ̀ jọ. Ta ní àmọ̀dára bẹ́ẹ̀ náà bá jẹ́ irú àrùn àrùn ó pọ̀ sínú èèyàn ni. Èmi ò sì lọ́gbọ̀n àrùn lé.
Ó gbọ́ Àríkẹ́, ó fún màmá láràn jẹ.
Noodles ni mo sè fún màmá.
Màmá, màmá, oúnjẹ tó fún yín jẹ, noodles ni àwọn ọmọdé náà máa ń jẹ.
Ẹ má ṣe mi mọ́, máa jẹ́ bí ọmọdé. Ẹ má ṣe mi mọ́. Àwọn pọ̀ yìí. Ọdún ní pàǹdó, ẹlẹ́dọ̀ mi jẹ́ mi ò jẹ pàǹdó.
Màmá o.
Mi ní àwọn àlẹ́ àwọn.
Màmá, pando, ṣé àwọn tó ń jẹ pando yam?
Pando.
Pando yam, pounded yam. Iyán ìgbàlódé ló ń jẹ́ bẹ́ẹ̀, wọn kò ń ṣe lónà fi ń gùn o.
Káyì.
Kò ń ṣe lónà fi ń gùn. Ẹ́ńjìn náà fi ń gùn, wọ́n ẹ máa enjoy ẹ̀ gan, ṣẹ́gbọ́n. Ẹ máa gbádùn iyán ni iyán bí iyán oko ni.
Ẹ́ńjìnì wọ́n á tó lọ sí.
Màmá, ẹ máa gbádùn ẹ̀, ó yá lọ prepare fún
Ó máa ṣara yín lóore. Ṣé ọbẹ̀ ẹ̀gúsí wà òkè àbí lálẹ́ fẹ́?
Ẹ̀gúsí náà lọ fi ń jẹ iyán, lọ prepare iyán fún.
Ṣẹ́yìn náà máa jẹ ìbọ̀dá mi? Òkè, wọ́n ń bọ̀. Màmá, mo ń bọ̀ sísìn, ẹ má worry.
Ẹ lọ kà ọkàdá.
Màmá, iyán ni.
Wọ́n sẹ́ẹ̀rì bọ́bẹ̀ yìí tí ń ṣe ìmọ̀ bíi tí ń gbà yọ sí ẹ̀yìn o. Ìbànújẹ́ ní délé àgbà mi kò lọ ṣẹ́jú o. Ìbànújẹ́ yẹn ló jẹ́ ń tọwọ́ ọ̀jẹ̀nú mi ọdún ṣe o. Mo sì mọ̀ pàápàá mi ń tàn torí ọmọ ọmọ mi lẹ́jẹ̀. Mo wá ṣe pọ́mọ mi tó bí ọ̀tọ́ jẹ́ bàbá rẹ̀ wà láyé ọgbọ́n sí lẹ́nu. Àmọ́ mo mọ̀ pé torí ẹ̀ṣẹ̀ mi bá bí ọ. Èmi kí mo bí ẹ lọ fi gbọ́rọ̀ sí mi lẹ́nu. Ẹni ní ìsìn wọ́wọ́ mẹ́dẹ́ sọ́ọ̀nù tó lọ́kọ̀. Bẹ́ẹ̀ bá sì lórí ọkọ, ẹ máa mú bọ̀ lábúlé ònù. Ẹ̀yìn bàbá kan wà lọ́dọ̀ wa ń bẹ̀. Iṣẹ́ oko oríṣiríṣi iṣẹ́ ní bẹ̀lẹ̀ rẹ̀. Bàbá fọmọ bọ yóò bọ̀ tí Ọyọ̀ bámú tí ó sì jẹun tó dáa. Bó ṣe pé bó bá di kàrán gidá wọ́n jọ̀rọ̀ oko lè sáàtọ̀ alẹ́ òbí. Gbogbo oríṣiríṣi ní bẹ̀bẹ̀ bí ọba lórí ọkọ̀ jẹ́ ọmọ bọ̀. Ìwọ sáà máa dágbé, mọ́fẹ̀yàwó mọ́. Mọ́fẹ̀yàwó mọ́, ọmọ ọ̀pẹ́ nìkan ló ń wá ká. Ẹbí yẹn bá wá wáyàn wáyàn tí ọba rí obì tẹ́ǹtà ni. Obì tẹ́ǹtà. Wọ́n.
Ẹ màmá, mo ti sọ fún yẹn, fọkàn yín balẹ̀. Gbogbo ẹkún tẹ̀ ń sun, ẹ yé sunkún mọ́. Kò sí wàhálà lórí ọ̀rọ̀ ìyàwó dé. Ẹ́ mo ní láìpẹ́ láì jìnnà máa mú ìyàwó wá sílé fún yín. Ṣé gbọ́? Ó ní nǹkan kan tó ń dá mi dúró. Mo dẹ̀ ti sọ fún yín láìmọye ìgbà, bóyá ẹ̀ ń gbàgbé ni. Ṣé gbọ́? Fọkàn yín balẹ̀. Ẹni tí mo pè é sí, mo fẹ́ fún ní ìwé kan ta ni, ẹ jẹ́ sáré yọjú sí, mo ń bọ̀. Ṣẹ́gbẹ́, jẹ́ sáré mú un nulẹ̀.
Sábẹ́ mi mú ìyàwó wá o. Mo máa rìn ní dẹnu lẹ́ẹ̀mọ́ bí wọ́n bá ti níyàwó. Kí ẹ ti jẹ́ àbúrò rẹ̀ ládùúrú lẹ́jọ́ àmújẹràmù. Mi ò fọ́ gbogbo ọmọ wọn lẹ.
Ẹ káàsán ma.
Ọmọ ìyá Yorùbá rí kà.
Ẹ káàsán.
Káàbọ̀, máa bọ̀ lẹ́sẹ̀ mi. Jókòó lẹ́sẹ̀ mi. Jókòó lẹ́sẹ̀ mi. Ọmọ alálùbáríkà, ojú ò ní jí ọ, ò ní dààmú, ìdààmú ò ní tọ́ sí.
Àmín mà.
Bọ́ọ̀lù ọ̀hún lè fi sẹ́kọ̀ọ́.
Mo tiẹ̀ ń jáde lọ ni, mo wá ní pé kí n gbé kinní kékeré yìí wá fún yín, pé kẹ́ bá mi manage.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ bá mi manage.
Ìyá, owó èyí ọmọ wọn.
Ó ìkù náà, ó ìkù.
Ọkọ ìyá mi ń dijoojúmọ́, ń dijoojúmọ́. Kì í jẹ́ ẹsẹ̀ yọ kan mọ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ìyá.
Mi tiẹ̀ mọ kọ́lá àgbàlagbà, mo kàn ní pé kí mélèé wá bóyá ẹ máa láì.
Gbogbo kọ́là bọ́ bá ti mú wá, gbogbo kọ́là ni wò wọ̀. Ń bẹ̀ mí lọ. Gbogbo kọ́là ni wọ̀. Ọkọ ìyá mi.
Ẹ kọjọ́ mẹ́ta.
Wà dà. Ìrìn ayọ̀ tó rìn lónìí. Ayọ̀ ní tán lọ́rọ̀ rẹ̀.
Àmín Ẹlẹ́dàá.
Ṣé o mọ̀ pé ǹjọ́ ni àjọ sọ pé ìwọ náà sọ pé ìyẹn ọmọ ọmọ yín tẹ̀sí ẹ̀ ń wí ọ̀hún o, ọ̀tí mọ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rí bí Ọlọ́run ṣe ṣe nǹkan ni. Òní náà ọmọ ọmọ mi tí ń wí ọba ń le. Ìyàbọ̀ ọ̀run kan.
Ẹ hello. Ẹ mo ti ń bọ̀, grandma ló dá mi dúró, màmá. Mo ń bọ̀ sí.
Wọ́n ọmọ ṣe ọmọ ẹ̀rìn.
Bánjí.
Tìmílẹ́yìn.
Ṣé ẹ mọ̀ra yín? Ẹ mọ̀ra yín.
Màmá, ṣé kò ń ṣe ọmọ ọmọ yín tẹ̀ ń sọ?
Ọmọ ọmọ mi tó níbí rẹ̀ olókọ́ àyè.
Ní Bánjí.
Bẹ́ẹ̀ ni. Ẹ mọ̀ra yín.
Màmá, màmá. Ibo lẹ ti mọ Tìmílẹ́yìn?
Ọmọ tí mo ló rẹ̀ mí lọ́wọ́ láti wo tí wàá bá ń gbẹ́rù wọlé, ẹsẹ̀ rẹ̀ sínú ilé bí ògbà sọ wá bọ́m̀bìtà mílíìkì oríṣiríṣi ní kó wá mi. Àní ní nǹkan bíi ọ̀sẹ̀ tó kọjá bí mo sọ fún ọ̀pọ̀ ọmọ kan ká sọ́ọ̀tà tó bẹ̀rẹ̀ sí ní fọ̀ òun náà ni.
Tìmílẹ́yìn. Màmá wọn ló tún rẹ ilé wa.
Ọmọbìnrin náà ni bí gbò mọ̀ mí ń mọ̀ rí o, wọn mẹ́yẹ tó ṣùpá.
Màmá, Tìmílẹ́yìn tẹ́ ń wò yìí, mẹ́ta ni wọ́n. Mo ti wá ṣe ìdánwò fún méjì nínú wọn torí pé wọ́n ti sọ fún mi láìmọye ìgbà pé ìkan nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn ló máa jẹ́ ìyàwó mi. Mo wá ṣe ìdánwò fún méjì nínú wọn, wọ́n kùnà. Tìmílẹ́yìn nìkan ṣoṣo, ẹ wò, ó ti jáwé olúborí sí torí pé ó ti ràn ẹ̀yin lọ́wọ́, ẹ̀yin tí ẹ jẹ́ ìyá mi, torí pé ó ràn yín lọ́wọ́, ó ti jáwé olúborí. Màmá, ọmọbìnrin tí mo ló ń dá mi dúró tí mi ò ṣe tí ì ṣègbéyàwó látọjọ́ yìí, òun ni.
Mo mọ̀ dúpẹ́ o, ìṣẹ̀dá ọ̀dà tayé, mo dúpẹ́, mo dúpẹ́ ẹ̀pẹ́ òkun. Ọba mi ẹgbẹ́ kúrò mọ́ kùtù lọ àtàlùmọ́lẹ̀ bí ẹ̀ ń tẹ́lá. Mo dúpẹ́ àjídára ni ọ́. Ẹ ó ti tẹ́ wọ́n ọmọ ẹgbẹ́ yìí náà wọ́n jẹ́.
Ọlọ́run àwọn ọjọ́ agbára Ọlọ́run tó bá di ọjọ́ yẹn, òjò burúkú ò ní rọ̀. Má ṣe ṣe, Ọlọ́run máa mú sọ́dọ̀ before that.
Ó ṣe ìjà bẹ́ẹ̀ tí ẹ rí. Ẹ má gbàgbé o, owó aṣọ tí mo mú 25,000. Má dẹ̀ gbé tí one weekend wá.
Kò fọ́ ni, sórí káṣọ yẹn kó jẹ́ 200,000. Màá rà, màá tún rà fún ẹ, màá tún rà tọ̀rẹ́ mi.
Bẹ́ẹ̀ tí ẹ rí jàre, ẹ ṣé gan.
Thank you so much.
Becky.
All right.
Becky.
Take care.
Ṣé gan ṣe ti gbọ́? All right, ẹ ṣé.
All right. We'll call you.
Okay.
Yeah.
Ah, ó ga o. Ọlọ́run ló mọ̀pọ̀ ìyàwó ojú ọ̀nà o. Àbúrò bó ṣe ń pampa ẹ̀ tó ń kẹrin.
Lọ dákẹ́jàre, dákẹ́jàre. Kíni kíni àrò àròlòdè fẹ̀fẹ̀ méjì.
Fọ̀rọ̀ sílẹ̀ jàre, ah, no be my babe. A gbọ́dọ̀ lọ sí wedding o. Ah, wá gbà.
Ṣé orí ilé ìlú Èkó lọ?
Sórí wedding yẹn mi ò gbọ́dọ̀ máa lọ. Ah, wọ́n á gbà àjọ yẹn. Àbí wò ní lọ yìí?
Lẹ́yìn tó jẹ́ wípé ó kú òun ilé wa torí pé kó wà lè fi ògbà ọkọ̀ títẹ̀ mi Becky.
Ah! Ah ah, ṣebí Christian ni. So ìyẹn 20 ọdún ó sì ń gbóná fẹlifẹli nínú tiẹ̀. Ó lẹ́mìí ìdáríjì o. Ó lè jẹ́ kó lọ náà, wàá rọ̀kọ̀ tiẹ̀. Ó bad now. Fẹ̀lí nínú
Ó ń gbóná tí máa fi kú ló máa fi gbóná.
Even Bible kò sọ pé má ṣe jẹ́ kí ó ràn bá ìbùkún wa. Why tí ẹ wá rí báyìí? Ah, free me, man.
Àṣẹ náà ni wọ́n fi ń jó, àṣẹ òun lòun fẹ́ràn. Gbogbo nǹkan tí máa sọ lórí ìwọ tì mí lẹ́yìn ọmọ àṣejọ ní wákàtí ọ̀rọ̀ tó máa mú ẹ lọ bí káàrùn àrùn burúkú, àrùn inú rírun, yírùn yírùn kó má rojú rájà yìí ẹ ní wákàtí ọ̀rọ̀ tó máa bá ẹ. Ha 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 dúró wà láwọn èṣù.
Tìmẹ́yìn. Mama, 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 mama o, mama, mama.
Mo ti rí, mo ti rí, oya sọ̀rọ̀ rẹ̀ mi, oya kó wọ́n dẹ̀ pẹ̀sẹ̀. Mo ní àmọ́ ọ̀rọ̀ lọ́mọdé àkọjá alẹ́ ọ̀rọ̀ lọ́mọdé àkọjá rẹ̀. Mo ní kí ló lọ lọ kí màlẹ́ òde, oya ẹ̀mí wọ́n lè jẹ́ ìwọ ni ilé rẹ kò yìí, ẹni tó rán ni ó padà sí. Oya olúfàmúfà olúfàmúfà, ẹni tó rán wa lágbára sọ́dọ̀ rẹ̀, oya lọ rẹ̀. Ẹ lè jíṣẹ́ ọ̀kàrẹ̀ ara rẹ̀ ti wálẹ̀ bá gbé ìrọ̀lẹ́ ọ̀kàrẹ̀ foríjì foríjì lẹ́sẹ̀ nìkan kò sí tí ó ṣe mọ́. Sọ́ọ́rọ́ ayé rẹ̀, sọ́ọ́rọ́ ayé rẹ̀, ó lè má kó bá mi wọ ọmọ yìí ọ. Níjọ́ ni mo sọ fún ọ, mo ní ntí ìrìn yìí ó jọ mọ́ kí n ṣàṣejẹ kan fún ọ. Àgbẹ̀ ìfọ́nìdì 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 kò ní dandan ìfọ́nìdì àfi pàdó. Bẹ́ẹ̀ bá ṣe pàdó, ẹ máa ṣe gbogbo àwọn bí àrùn, ẹ kó wọn jọ, ẹ máa jẹ́. Nǹkan tá à ń pè lájẹ ara kò gbọ́dọ̀ tẹnu ọmọlúwàbí. Ẹni sì ráyè àbìlú burúkú ni. Tó bá ṣe pé wò bá sí àyè lọmọ bá kú mọ́ lọ, ẹ wá sí ní ọmọ ọwọ́ kan gbọ́dọ̀ kú lójú ọwọ́. Èèwọ̀ ni wòmí mo fẹ́ o. Àṣejẹ kan wà tọmọ yóò jẹ, kódà ìwọ́n fi ṣèwẹ̀ fún àtiwọ́ àtọ̀lẹ́jọ sí wọn ara wa ni ẹni tó sì bínú ẹ yóò padà sọ́dọ̀ rẹ̀. Wòmí nígbà báyìí ní kàdíjú kàlà ọ̀gbọ́n gbọ́. Àránṣí burúkú ni àbínú ni àbínú wọn ṣàṣì ní ìgbà wá sí àyíkọ́ mo wá kú mọ́ ọ lọ. Èèwọ̀ ọmọ ọwọ́ kan ní kú lójú ọwọ́ gbé nínú ológójì yóò ṣèwẹ̀ kan láàárọ̀ yìí.
Màmá kò lẹ́ ń lọ.
Fọkàn rẹ balẹ̀ tì.
Màmá ẹ̀ sùn bí kò.
Kò sí ń jẹ́ ṣe mọ́.
Màmá ẹ̀ sùn tiwa.
Ọ̀gbúrò gbọ́ ọ̀rọ̀ yọ ní.
Màmá.
Ìdílé ẹ̀kọ́ máa ń bí máa gbádùn ayé rẹ̀, ìbejì rẹ̀ rọ́pò.
Mi lè wá sẹ́ à. Iṣẹ́ ìtorí pé o fẹ́ fún mi lówó kí n wá wá síbẹ̀ kí n lè fi láì. Ilẹ̀ ti ṣú náà, look at the time. It's just 9:30. Ṣàfẹ́ rí mi ṣá. Ẹ sọ gbogbo eré ìtajà máa ń ṣe yẹn lọ. Ó ti ní ìfẹ́. Ok, màá wọlé sí máa dress up. Tí bá dress up, tí bá jáde, tí bá rí bike, ah sorry, tí bá rí cab o. Tí bá dẹ̀ ti rí ká máa padà sí ilé máa lọ sùn jẹ́jẹ́. Ẹ tí bá.
Jésù Olúwa wa. Ìyá wòlíì.
Alàgbà.
Ìyá wòlíì.
Alàgbà.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́dọ̀ Olúwa pé kò fi ara pamọ́ fún wa.
Olúwa ṣe.
Kí Ọlọ́run má fi ara pamọ́ jẹ wá níyà. Ṣe rí ọ̀dọ́bìnrin yìí, àìsàn tó ń ṣe yìí kò lè sàn o. Agbára púpọ̀. Àfi tí ó bá fẹ́ ẹnu ara ẹ̀ jẹ́wọ́ àwọn nǹkan kan tó ti ṣe sí kọ̀kọ̀ níwájú Ọlọ́run ẹ̀ rí. Tó bá ṣe léyìí, ó á rí ìwòsàn. Àmọ́ tí ò bá ṣe bẹ́ẹ̀, ó léwu. Ó dẹ̀ ń láti tètè ṣe bẹ́ẹ̀ ká má bàa pàdánù ẹ̀mí ọ̀dọ́.
Jésù ò ní jẹ́. Kí ló wọn náà ta ló ṣe? Wọn náà jẹ́wọ́ ta ló ṣe.
Mami mi ṣẹyọ. Ṣẹyọ.
Yóò máa lọ ṣẹjọ́.
Ṣẹyọ.
Alàgbà ìjọ.
Ẹ mú lọ sí yàrá lọ́hùn.
Ìyá wọn náà jẹ́wọ́ náà jẹ́wọ́. Èyí Jésù.
Alàgbà, nípa ọ̀rọ̀ ọmọ mi tẹ́ ẹ sọ fún mi lọ́jọ́ sí, ọ̀rẹ́ ẹ̀ tó náà ń sẹ́ ni o. Kódà mi ń sọ fún wípé ṣọ́ọ̀ṣì là ń bọ̀, níṣe ni mo tàn wá bíbà, mo tàn wá ni pé kẹ́yìn náà lè bá mi bá a sọ̀rọ̀, kẹ́ ẹ bá mi bẹ̀ kó jọ nítorí Ọlọ́run kó dáríjì ọmọ mi.
Ẹ káàbọ̀, Jésù á gbọ́ àdúrà yín. Ẹ ṣé gan-an, torí ìgbà míì wà tá a máa pè èèyàn bẹ́ẹ̀ yẹn tí ò ní wá. Ǹjẹ́ ẹ lè ṣe àlàyé fún mi nǹkan náà tó fà á tó fi di pé ẹni wá ń ṣe bó ṣe ń ṣe yẹn?
Ẹ ṣe olùṣọ́, Ọlọ́run àtàgbára dọ̀tun. Ọmọ wọn, ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ní pàápàá, ọ̀rẹ́ àti kékeré. Àmọ́ nítorí ọ̀rọ̀ ọkùnrin kò ṣọwọ́ ọkùnrin ló gbógun tì mí. Èmi dẹ̀ ti dáríjì o, nítorí Ọlọ́run ti dé mi láre.
Ẹ ti dáríjì?
Mo ti dáríjì.
Ẹ jọ̀ọ́ ìyá wa, ṣé ó dá wa lójú pé a ti dáríjì?
Mo ti dáríjì alàgbà, Ọlọ́run ẹ̀rí mi pé mo ti dáríjì.
Ẹ mọ ohun tẹ́ máa ṣe fún wa, ẹ fi ẹnu ara yín sọ pé èmi o, mo ti dáríjì.
Èmi Olúwa tì mí lẹ́yìn, mo dáríjì Becky, mo dáríjì tọkàntọkàn.
Ó ti tán, Ọlọ́run ti gbọ́. Nígbà tí èmi ń sọ ní ọjọ́ sí pé kí ọmọ yín dúró síwájú Ọlọ́run ẹ̀rí kó jẹ́wọ́ àwọn nǹkan tó ṣe sí kọ̀kọ̀.
Bẹ́ẹ̀ ni alàgbà.
Pé ara ẹ̀ á yá. Ṣùgbọ́n òun lẹ ti gbọ́ sí. Jésù ṣeun, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, kò ní fún bàbá lókè. Àǹtí wa, níwájú Ọlọ́run ẹ̀rí tá kì í pè jẹ́rìí rọ́, bàbá ní kí n sọ fún yín pé àwọn nífẹ̀ẹ́ yín gidigidi. Olúwa nífẹ̀ẹ́ yín púpọ̀. Wọ́n ní kẹ́ ẹ sún mọ́ àwọn, pé tẹ́ ẹ bá darapọ̀ mọ́ ìjọ yìí, àwọn á ṣe nǹkan ribiribi tó jẹ́ rere ní ilé ayé yín. Ìgbàkigbà tó bá wù yín kí wọ́n bẹ̀rẹ̀ sí bá wa ṣe ìjọsìn. Jésù àgbọ̀ tiwa. Ẹ jẹ́ ká gbàdúrà. Orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, báwa àti Ọlọ́run wa tó bá.